Olúwa tún ti dé gba ṣẹ́ṣe o. Eh? Eh? Ah, kí ni?
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, mo máa wá dúpẹ́. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, mo máa wá dúpẹ́.
Ẹ̀mí mo ṣe o. Ah, mo kí wa káàbọ̀ o. Mummy Adéníkẹ́ Bákìrì, ẹ̀yin lẹ́kọ̀ọ́ wọlé, you are welcome ma. Mo kí wa lọ́sàn-án yìí o. Oh, tí Abíọ́dún, mo kí wa o. Òkìkíọlá Gideon, you are welcome. Oh, Okun Adé, mo kí wa kàsán. My wonderful mommy, Gbémisọ́lá Hamazi Grace, ẹ̀yin Possibility Family nìyẹn, mo kí apá kàsán o. Abíọ́dún Ọláìdé, mo kí wa. Ṣọlá Àlàbí Ọmọ́táyọ̀, mo kí wa o. Mariam Sadiq Ajísáfẹ́, àbúrò mi dáadáa. Abíọ́dún, mo kí wa. Hey. Mummy Fúnmikẹ́, you are welcome ma. Yes.
Ẹ̀wọ̀n táyé dé sílẹ̀.
Ẹ̀mí mímọ́ la fi wọlé pẹ̀lú orin mọ̀mọ́ Tọ́pẹ́ Àlàbí. Ah, pẹ̀lú ọ̀rọ̀ orin mọ̀mọ́ Bísí Aláwìyé Àlùkò, ẹ má bínú o. My wonderful sister Àbíkẹ́ Abọ́sẹ̀dé Àbífẹ́, you are welcome ma. Oh, ẹ̀yin ti Possibility nìyẹn, mo kí wa káàbọ̀. Unice Olúwakẹ́mi. Oh, my wonderful daddy, the only mirror, Giwa Gabriel Amu, you are welcome, sir. Mo kí wa o. Julie Kemi, you are welcome. My wonderful sister Àbíkẹ́ Abọ́sẹ̀dé, èèyàn mi nu ìmúlẹ̀ mi, olóríkì mi. Mummy Janet Adéwálé, mo kí yín o. Mummy Ọ̀ṣúngbòhùn, mo kí wa pé a káàbọ̀. Àti ṣe à program, ẹ jẹ́ ká ṣe à program yìí o. Ẹ ṣe, Daddy Possibility. Ọmọlẹ́yìn Akínbọ́lá, mo kí a káàbọ̀. Eunice Olúwakẹ́mi, you are welcome ma. Ògúnníran Bọ́láńlé, mo kí wa. Gloria Smart, you are welcome ma. Hey. Súnmi Faith, ẹ káàbọ̀ mà. Ọmọdélé Ògúnṣèyí tán, mo kí wa o. Hey.
Ọpẹ́ olóore àdáadáa tán.
Hey.
Ìyìn olóore àdá rere.
Ẹ share program yẹn, like page yìí.
Tóbi jù olóore o.
Hey.
Rere jọ̀wọ́ gbọ́pẹ́.
My wonderful mommy láti Èkó, Janet Adéwálé, mo kí apá káàbọ̀ o. Akúṣe Olúwa, daddy wa ń kọ́. Ṣọlá Àlàbí Ọmọ́táyọ̀, mo kí wa o. Hey.
Wọ́n ṣọpẹ́ o.
Ayọ̀ bámi dára mọ́lá kípàdé. Hey, Felicia ẹbí Asenikiri, mo kí káàbọ̀. Ọmọlẹ́yìn Akínbọ́lá, mo rí yín o. Hey.
Nítorí pé wọ́n lólúwa bàbá.
Hey. Evangelist France Ọláyínká, mo kí ẹ. Olúyinká Àlàbí. Hey.
Kò sábà bí rẹ̀ o.
Arúgbó ọjọ́.
Ànígbàgbà ọ̀la, arúgbó ọjọ́, alágbàlá ọ̀la.
My wonderful pastor Mrs. Mọ́rẹ́nikẹ́ Mákindé Ọmọníyì, àwọn Possibility Family nìyẹn.
Ọlọ́run mi Jésù lórúkọ rẹ̀.
Multimedia Studio, mò ń kí yín, ẹ ṣé o. Olúfẹ́mi Oyètádé, mo kí yín o. Àánú Olúwa pọ̀, mo rí yín.
Tó máa rè orí ọ̀dà lọ́wọ́.
Kábíyèsí.
Ànárí oníṣìlò, orí ọ̀dà láyọ̀. Orí sákẹ́wù bàbá lórí igi tí kámọ́rẹ́.
Yínká Olúkọ̀yà Ìjàoyè, mo kí káàbọ̀ mọ́mì. Adégbóyèga Jubril, you are welcome, sir.
Alágbàwí ẹ̀dá, ọba tí jẹ́ mi ní.
Aṣímọlówó Tajudeen.
Ọba tí jẹ́ mi
Abídèmí Ààrẹ JP, mo kí wa o.
Alápá kábíkábí, olùgbèjà ọmọ orúkọ ọba tí jẹ́ mi ní. Ojú tí kì í tó gbé, etí tí kì í sùn.
Ẹ jẹ́ ká yin Ọlọ́run, ká jó ẹ̀. Ajayi Olúwa ṣeun, mo kí wa o. Bọ́lá Ògúnjọbí, mo kí wa o.
Ẹlẹ́yinjú àánú, abiyamọ lọ́jọ́ ìjà.
Ee,
Abiyamọ sí bàbá tirẹ̀ ní gbogbo.
ee.
Tó ṣògo,
Mummy Janet, mo kí wa o.
ó ṣe ọlọ́ba bàbá.
Adégbìtẹ̀pẹ́ gbé mi, mummy, mo kí káàbọ̀. Ee, ọ̀run mi.
Èmi mọ́ Ọlọ́run Jésù lórúkọ rẹ̀.
Oh, kábíyèsí. Friday.
Gbogbo ẹ̀yin ará Àkúrẹ́ pátá. My wonderful daddy Adérẹ̀mí Sanni, you are welcome, sir. Hey. Oh, ijó la fi gbáre lọ́sàn-án yìí.
Jésù lórúkọ rẹ̀. Lórúkọ rẹ̀. Jésù lórúkọ rẹ̀. Lórúkọ rẹ̀.
Oh, you are welcome. Mọ́mí Kejì Caroline Akínládẹjọ́, ẹ káàbọ̀ fúngbà àkọ́kọ́. Kí ló dé? Ee, àwọn tó mọ̀ pé ní wọ́n jẹ́ káráyé o.
Nítorí tó ṣe tí àánú rẹ̀ dúró títí láéláé.
Babs Baba Tọ́pẹ́ Samuel, mo kí yín. Ellen, mo rí mọ́mí wa. Oyè lẹ́yẹ, mo kí wa o.
Mo gbé ọ̀gá ọba tí jẹ́ èmi. Gbé ọ̀gá torí ìwọ lọ́ba.
Orin mọ̀mọ́ Bísí Aláwìyé la fi ń wọlé yẹ.
Ayérayé o.
Ẹ má gbàgbé.
Ọlọ́run ayọ̀ o, àdàgbà má pààrọ̀ òye.
Kábíyèsí.
Mo gbé ọ̀gá o, torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá o.
Mo tiẹ̀ fẹ́ jó. Hey, láìsí jíjó lèèyàn fi gbayọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ó ní níwájú Olúwa lẹ̀kúnrẹ́rẹ́ yá ayọ̀ wà.
Ẹ̀jẹ̀ àgùntàn kò lè ká nílà.
Hey.
Ọ̀rọ̀ Ọlọ́run
Ìbí Rónkẹ́, mo rí yín o. Ẹni ọlá wálé ọlá.
Kò yí padà o. Ògo mi ní èmi kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni.
Mọ́mí Akínbámijí, mo kí wa. Àwọn tí wọ́n ń pè nú o.
Ṣe máa rí ṣáà ní tèmi mẹ́màá lè sin Ọlọ́run pẹ̀lú máa mọ̀jì. Tètè lọ mú sọ, ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá fẹ́ Jésù
Èsù tó tún wá ṣe yépayépa, ó lárùn ọpọlọ. Àwọn tó ń kúkú ń pè sórí mẹ́sẹ̀gì nìyẹn.
Ọlọ́run ọpọlọ o. Jésù Jésù tó tún wá ṣe yépayépa, Ọlọ́run ọpọlọ. Ìwọ tó pé rárá lọ́mọ Ọlọ́run tó ṣe fẹ́ múlẹ̀ lábẹ́.
My wonderful mommy láti Australia, mo kí wa o. Mọ́mí kékeré. Bàbá alábíàmọ, wòlíì Ọlọ́run, Prophet Ọláyíwọlá Joshua. Bàbá yẹn ṣe ń kú lórí platform tiwọn ni wọ́n dẹ̀ tún darapọ̀. Mo kí bàbá Samuel Òjó ọmọlójú Jésù, mo jó ní jàre. Mọ́mí jí o nǹkan. Daddy sọ fún mi lọ́jọ́ Friday. Wọ́n ní mọ́mí jí o, wọ́n ní ó fẹ́ràn mi gan. Ẹ bá mi kí mọ́mí. Ẹni mo ní àwọn náà máa lò igbó tán yányán. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fẹ́ràn mi lórí platform yìí, ẹ̀yin lẹ́ẹ̀lú ọkọ yín tán yányán. Ẹ bá lóun ọba ẹ̀ ń lò ń bẹ̀ báyìí, ṣé ń bá ń wọ̀n lépè? Ṣé ń bá ń wá sáìsì ti wòlíì fún? Ẹ bá lóun ọba lu ọkọ rẹ. Ẹ bá lóun ọba ló ń bí ọkọ rẹ, yọọ mọ̀ pò yìí ni. Ọ̀gbẹ́ngbà láyé jọ́hun, àwọn bàbá wa máa ṣe oògùn kan, wọ́n lè pé tó lè bá fẹ́ wọlé, tó bá ti fi oògùn yẹn sẹ́nu ọ̀nà, o lè yọ wà mọ́ pò yìí, yọ mọ̀ pò yìí. Ẹ bá tí lọ́wọ́ bá lu ọkọ rẹ, yọ mọ̀ pò yìí díẹ̀ ní báyìí ká lè lò ó. Ah, mo kí ìyá ọlọ́gbẹ́ ńlá, àwọn tí possibility Alhaji Ajíṣegírí Ismail, you are welcome. Yes, bàbá Samu Òjò, bẹ́ẹ̀ ni. Ẹ bá ti lóun bá tó fẹ́ wojú wòlíì báyìí, tí èsì pọ́ wá gbàdúrà, yọkàn mọ́ pò yìí ni, yọ mọ́ pò yìí. Hey. Ok, mo ti gbọ́ mọ́mí Janet. Tí n bá ti wà lẹ́kọ̀ọ́, daddy náà máa kí yín lọ́jọ́ kan. Ẹ fẹ́ kí daddy náà kí yín, kò sí wàhálà. Iṣẹ́ daddy kan pọ̀ ni.
Yóò máa gbògo ní lọ́jọ́.
Hey.
Yóò máa gbògo ní lọ́jọ́ gbogbo.
Ah.
Olórí ayé.
Mo fẹ́ káwọn kan wọlé pẹ̀lú wa ni o.
Ẹlẹ́kùrú ìkẹ́.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá mi bu ọlá fún àwọn wòlíì Ọlọ́run lórí pílátífọ́ọ̀mù yìí, aṣọ yìí ò ní ya lára yín.
Mi ní bàbá mi má padà lẹ́yìn bí ọba ti já kiri ṣòro.
Ah.
Jésù Kristi ti Násárẹ́tì jọba láyé mi.
Ó kù ìṣẹ́jú 2 péré tá ijó.
Láyé mi ó jọba láyé mi.
Aago yẹn bá mi gbé sílẹ̀.
Kristi ti Násárẹ́tì jọba láyé mi. Ó jọba láyé mi. Ó jọba.
Hey. Aláyọ̀.
Fọlákẹ́. Ìyá Abọ́dẹrìn. Oh, Babs Abatọ́pẹ́, mo kí wa o. Oh. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ bá mi bu ọlá fún àwọn ikọ̀ Ọlọ́run. Ẹ gbọ́, gbogbo ibi tí ẹ bá ń dé láyé, wọ́n á máa daṣọ ògo bò yín ni. Gbogbo ẹni tó bá ìrànṣẹ́ Ọlọ́run tó bá ń pọ́n wọn lé, dandan ni àpọ́nlé ò ní tán nínú ayé irú èèyàn bẹ́ẹ̀ àti irú ọmọ rẹ̀. Mo kí gbogbo yín, ẹ ṣé. Dádì mi Adétúnbẹ̀rù, mo kí dádì mi káàbọ̀. Àwọn bàbá nínú Olúwa. Yes, ó kẹyọ kan sí i. Tó bá ti pé 102, ó ti yá. Ó kẹyọ kan, ó ti pé, ó ti pé. Ẹ porí. A fẹ́ lọ gbàdúrà. Jésù Olúwa wètà jó tó yẹ ká tẹríba fún àdúrà. Orúkọ Jésù, a gbé ọ̀gá, ipá tó borí ipá, agbára tó borí agbára, àyìn ọ́. Ẹ̀mí tó ń gbénu wa tá a ṣe ń jẹ́ nìyàn, ẹ̀mí tó ń gbénu wa tá a ṣe ń jẹ́ wòlíì, Ọlọ́run gbọ́pẹ́ wa. À ń lọ báyìí ní ìgòríta ọ̀rọ̀ Ọlọ́run wọ́ gángan lọ̀rọ̀. Gbogbo ọkàn tí wọ́n ti pèsè ọkàn wọn sílẹ̀ wípé kí tún ló tún fẹ́ sọ jáde láti inú ayé arábìnrin, lórúkọ Jésù, Olúwa bá ń bá ọkàn wọn pàdé. Lé nínú àdúrà tá ó gbà, jẹ́ kárí ìṣẹ́gun, kárí ìdáǹdè, kárí àánú gbà. Lẹ́yìn ohun gbogbo, gbogbo ògo ìrìn iṣẹ́ ìrànṣẹ́ òní kó jẹ́ tìwọ Ọlọ́run. Àwọn bàbá mọ̀mọ́ ní Olúwa tán ti wà pẹ̀lú mi, fàmí róyún ọ̀tún bá mi dà lé wọn lórí. Ògo ni fún ẹ̀mí mímọ́ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Mo kí wa wípé a kú déédéé àkókò yìí. Bẹ́ẹ̀ bá ń wè tó jábọ́ yẹ. Àdúrà mi fún wa ni pé lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ má gbàgbé pé ní ọjọ́ Friday, gbogbo àwa tí a wà ní ìlú Àkúrẹ́, a gbọ́dọ̀ pàdé ní chọ́ọ̀chì Mọ̀mọ́ Bísí Aláwìyé.
Please don't forget that on Friday, all of us residing in Akure, We must gather at Mom
Wọ́n ló wà ní opposite NNPC, Ìkọkà Road.
Situated opposite NNPC,
Ìkọkà Road ní Àkúrẹ́.
Ikoka Road, Akure.
Èmi náà máa wà níbẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run.
Our mom will also be there by the grace of God.
Mo fi Ọlọ́run ọba bì ọ́, tó bá wà ní gbogbo agbègbè Àkúrẹ́ àti ìlú tó yí ká,
I beg you in the name of God, if you are in Akure and you are in
máa bọ̀ ní àṣálẹ́ ọjọ́ yìí láti wá yin Ọlọ́run.
Come that night, come and praise the Lord.
Èèyàn kì í yin Ọlọ́run kó dẹ̀ kú òun chọ́ọ̀chì lásán.
You can't praise God and leave His presence like that.
Èèyàn lè ti gbàdúrà kó má rọ̀wọ́ Ọlọ́run.
You might have prayed and you might not see the hand of God.
Èèyàn lè ti gbààwẹ̀ kó má rọ̀wọ́ Ọlọ́run.
You might fast likewise and you might not see the hand of God.
Ṣùgbọ́n nígbà tí èèyàn bá yin Ọlọ́run, Ọlọ́run gangan ni máa ń sọ̀kalẹ̀ wá.
But when you praise God, God comes down.
Téèyàn bá ń gbàdúrà, áńgẹ́lì ló máa ń rán wá.
When you are praying, the angel comes.
Béèyàn bá ń gbàwẹ̀, áńgẹ́lì ni máa ń rán wá.
When you are fasting, likewise.
Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ń yin Ọlọ́run, ohun gangan ló máa ń wá, torí pé oúnjẹ rẹ̀ ni.
But when you are praising the Lord, God himself comes down. God that is food.
Á wá gbé oúnjẹ rẹ̀.
He comes for his food.
Mánà ní oúnjẹ àwọn áńgẹ́lì.
Manna is for the angels.
Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ kó di mímọ̀ fún abẹ́ wípé Ọlọ́run ó fún àwọn ọmọ rẹ̀ nínú aginjù, ó fún wọn ní oúnjẹ àwọn áńgẹ́lì jẹ.
It's written in the word of God That he gave that when his children are in the world, he gave them the food of the angels.
Áńgẹ́lì ò kì í jẹ́yìn.
The angel does not take praises.
Ẹ̀rí Ọlọ́run nìkan ló máa ń jẹ ìyìn.
God, only God does that.
Ẹ ṣe wọ́n ní Ìjọka Road, kìí ṣe Kọ́ka, Ìjọka Road, Àkúrẹ́.
At Joka Road, Akure.
C&S Church, opposite NNPC, Ìjọka Road, Àkúrẹ́.
You see an church opposite NNPC, Joka Road, Akure.
Ní aago 6 ló máa bẹ̀rẹ̀.
At 6 o'clock.
Yóò dẹ̀ parí ní aago 6.
And it's going to end 6 a.m.
Téèyàn bá jó tó gbàgbé ara ẹ̀ sínú jó,
If you can dance and forget yourself,
nígbà tí ó bá rí níwájú Ọlọ́run ni o, nígbà tí ó bá rí ara rẹ̀ he, tògótògó ló máa rí ara rẹ̀ he.
by the time you see yourself, you find yourself Find glorious.
Torí ìdí eléyìí o, bí mo ṣe ń bọ̀ lákùrẹ́, ó lè wò pé mọ̀ bọ́yá mọ̀ bọ́ àgbàdua pé àmì ìrìmọ́ mi ò gbàdúrà.
Because of this, as our mom is coming to Akure, you might come thinking my mom is gonna pray for you.
Kì í ṣe pé mi ò ní gbàdúrà fún, ṣùgbọ́n àyìn Ọlọ́run tán ná.
It's not that she's not gonna pray for you, but she's going to praise God this Friday.
Program ọjọ́ Friday, ìlú Àkúrẹ́ mo ti máa ṣe.
She will be in the program on Friday.
Torí pé màá ti kúrò nìbàdàn ní àtọwọ́ àárọ̀.
Because she's going to leave Ibadan And our Friday program will be.
Àkúrẹ́ mo ti máa ṣe program ọjọ́ Wednesday.
She will be done at Akure.
Torí ìdí eléyìí, bóyá òtẹ́ẹ̀ tí mo bá wà tó wá fẹ́ wá rí mi ń bẹ̀, wọ́n ṣá pè mí, wà bá mi pa àwọn àmà ní kò máa bọ̀ lóòtẹ́ẹ̀ tí mo bá dé sí.
The hotel she used, just call her and she will reach her.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
In Jesus' name shall be well with us.
Program tí a múra rẹ̀ sílẹ̀ tí a pè ní ṣíṣe àwárí ògo tó sọnù.
Likewise, our another program, Searching for the Lost Glory.
Ẹ mọ́ gbàgbé wípé on the 20 oṣù tó ń bọ̀, mo sọ on the 18, 19, 20 oṣù tó ń bọ̀ ló máa bẹ̀rẹ̀.
Don't forget it's The program will be holding 18, 19, 20 of next month.
Ọlọ́run dẹ̀ ti pèsè àwọn ikọ̀ àti ìrújú tó fẹ́ lò.
And God has provided His ministers.
Ọlọ́run fẹ́ lo bàbá wa Sam Òjó Ọmọlójú Jésù.
God wants to use our father, Father Sam Ojo Omoloju Jesu.
Ọlọ́run fẹ́ lo bàbá wa Apostle Olúwatìmílẹ́yìn nílùú Ìbàdàn bí àti mọ̀mọ́ wa Mariam Abdul.
Also our father Apostle Oluwatimileyin. And also our mom Miriam Abdul.
Àwọn yìí ni ọ̀run, àwọn tí ọ̀run ń lò lọ́wọ́lọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ àkókò yìí ni àwọn tá a dárúkọ yìí.
These are people that God are using for the ministration now.
Tí ẹ̀mí wọ́n sì ń jòònú wọn dáadáa.
And the spirit of and the fire of the Holy Ghost is burning them.
Má gbàgbé ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀mí Ọlọ́run sọ pé wàá wà nínú àwẹ̀ àti àdúrà ni.
Don't forget the 3 days you have to be on fasting and prayer.
Tó bá wá di alẹ́ rẹ̀, ibẹ̀ ló lọ́wọ́ ti ní ká tẹ́ pẹpẹ ẹ̀yìn fún òun Ọlọ́run.
By the night, so that's He said Lord said we should praise Him.
Tẹ́pẹ́ yìí tá a fẹ́ tẹ́ fún Ọlọ́run yìí.
And the praise night,
Wòlíì Nat ọ̀rọ̀ yìí mi ká, àwọn ni wọ́n máa kó, àwọn ni wòlíì tó máa sọ̀rọ̀ agbára ní òru ọjọ́ yẹn.
Prophet Nash shall be the one ministering that night.
Àwọn náà wọ́n dẹ̀ wà, àwọn náà wọ́n dẹ̀ ṣáájú gbogbo àwọn olórin.
And he will be the one to lead the praises.
Wòlíì Ọlọ́run ni bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká.
He's the prophet of God.
Ìdí tó yẹ kí n pe bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká lélẹ́yìí.
The reason why our mom has called unto him is that
Ọmọ májẹ̀mú ni bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká.
because he's a child of the covenant.
22 years ni màmá ẹ̀ fi rí ìdádúró
His mom was barren for 22 years
kó tó di wípé wọ́n bí bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká.
before he was given back to.
Olúwa sọ wípé irú èèyàn bẹ́ẹ̀ ni kí n pè fún àṣálẹ́ ọjọ́ yẹn.
And the Lord told our mom that the kind of person must be called for that night.
Pé bóun bá lè mú ìdíwọ́ kúrò nínú ayé bàbá, nínú ayé ìyá bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká.
If God can take away the barrenness in our mom For a good 22 years.
Odidi 20 ọdún àti méjì. A jẹ́ wípé o ò ní ṣòro.
It means you don't have any problem.
Olúwa ní àṣẹ yẹn ló fẹ́ lònú ayé bàbá yẹn.
God says he wants to use the same authority He's also a prophet of God.
Ó tún wá jẹ́ wòlíì Ọlọ́run. Ìdílé bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká náà máa ṣiṣẹ́ ìránṣẹ́ ní alẹ́ òru ọjọ́ yẹn.
And this is the reason why he is the one that will be ministering that night.
Olórin ẹ̀mí tí mo tiẹ̀ kọ́kọ́ pè.
The first gospel singer He said, call this.
Olúwa sọ fún mi pé àwọn ìbejì. Ọkàn mi ò tiẹ̀ tè lọ wípé ìbejì nígbà tí mo pe mọ̀mọ́ lánàá.
He said, I might not even when he called mom yesterday.
Nígbà tó wá dòní tí mo wá wò, mo ní, "Ah, ẹ mà tiẹ̀ dúró, ah, ìbejì méjì mo fọkàn sí." Ìyá tí mo kọ́kọ́ pé ìbejì mọ́ ni.
He said the mom I first called was even a twin.
Mọ̀mọ́ wa Kẹ́ni Ológo Àrà.
Our mom Kenny Ologwara.
Ìkan nínú àwọn olórin ẹ̀mí tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran àkókò yìí ni.
She's a gospel singer that God is using right now.
Àwọn ni àwọn la fi ṣe àlejò pàtàkì nínú gbogbo àwọn olórin náà làlejò pàtàkì o, ṣùgbọ́n màmá ló máa kó gbogbo àwọn olórin sòdí.
But she's going to be the guest singer there.
Màmá wọn Wọ́n jẹ́ afúnfèrè ẹ̀mí dáadáa tí wọ́n máa ń fún, kí náà máa ń fún yẹ?
Guest artist. She plays sax.
Ẹ̀hẹ́n, màmá máa ń fún dáadáa.
Our mom is very good with sax.
So torí ìdí eléyìí, ìwọ tó fẹ́ gba ìbejì lóru ọjọ́ yẹn, nígbà tí Ọlọ́run tó bá ń ṣiṣẹ́ agbára, mo fẹ́ kó o ti múra sílẹ̀ kó ọmọ wo Jésù nínú ayé mọ̀mọ́ Kẹ́ni Ológun Àrà.
So because of this, you don't want to receive twin that night. When God is I want you to be seeing Christ on our mother.
Ìbejì ni mo fẹ́.
I want twins.
Ìwọ tó fún mọ̀mọ́ yìí ní Kẹ́ni Ológun Àrà, ìbejì tó ń kọrin bí eléyìí, irú ẹ̀ lèmi náà fẹ́.
If I can make a twin sing like this, that's the kind of thing I want.
Wàá gba ọmọ rẹ lóru ọjọ́ yẹn.
I shall receive it that night.
Mo rí ìran ńlá kan tó dẹ́rù bà mí.
I once saw a vision and she was scared.
Mo rí pé mo wà létí odò.
She saw she was at the bank of a river.
Omi yẹn wá gbé ẹja ńlá kan jáde.
And the river brought out the big
Bó ṣe gbé ẹja yẹn jáde, mo lọ gbé ẹja yẹn.
Fish was brought out, she carried And she was looking at it.
Mo wá yí rí ẹja yìí pé ẹja yẹn mọ̀ tóbi.
That this thing And the man came onto her.
Bàbá kan wá tọ̀ mí wá. Ó ní wípé kí n la ẹja yẹn.
Saying that she should bisect the fish.
Àmọ́ ní mi nílé là á.
She said she couldn't do that.
Ó ní kí n là á ni.
But the man insisted.
Mo wá la ẹja yẹn.
He did.
Inú ìran yẹn mọ́ pé ẹyin inú ẹja yẹn ti pọ̀ ju pé ẹyin pọ̀ nù rẹ̀.
In that vision, she saw that there's a lot of eggs inside the
Bàbá yẹn wá sọ fún mi pé ẹja yẹn kì í ṣe jíjẹ o.
The man now told her mother-in-law that
Mo fẹ́ fi béèrè nǹkan lọ́wọ́ rẹ ni.
I want you to ask for something.
Ọba ní pé ṣé mo rí pé ó ní ẹyin tó pọ̀? Mo láṣẹ ẹyin lẹ́ja yìí.
Can you see that it has a lot of eggs?
Bàbá yẹn ló yá kí n mọ Bàbá yẹn ló yá kí n mọ ka ẹyin ẹja.
It has only eggs. The man said she should count the eggs.
Mo ní bàbá mi ò lè kẹyin ẹja eléyìí o.
She said no, she can't do that.
Kò sẹ́ni tó lè kẹyin ẹja.
No one can do that.
Bàbá yẹn wá ń dá mi lónìí nínú ọ̀ràn yẹn.
The man was not replying, saying,
Ó ní tó bá jẹ́ pé kò sẹ́ni tó lè ka ẹyin ẹja, a jẹ́ pé kò sẹ́ni tó lè ka iye ọmọ tí ń bẹ lọ́run tí wọ́n èbí.
that if true, there's no one that can count it. Then no one can count the amount of children that are born in heaven.
Tó ń bá lè máa fi ẹyin sínú ẹja tẹ́ni tí ẹ̀dá kan ò lè kà á.
If you can put eggs inside fish and no one can count it.
Ó ní ọmọ ń bẹ lọ́run tó jẹ́ wípé ó kún ọ̀run, tó jẹ́ wípé àwọn ológo tẹ́nìkan kò tí ì bí wọn.
Likewise, our children in heaven and no one has given birth.
Ó ní sọ mọ̀ pé iye ọmọ nígbà tí wọ́n gan wojú Olúwa fọ́mọ.
He said even when you two were even You know the amount of child you received.
Ó ní sọ ọmọ iye ọmọ tó gbà. Mo ní mélòó mo gbà?
He said she now asked why.
Clearly ni mo gbọ́ wípé sọ mọ̀ pé ọmọ 56 lọ gbà.
She said she could hear clearly she received 56 children.
Ah. Àmọ́ ní èmi ò lè bí yàn tán o.
She said no, she couldn't give birth to that.
Ó ló ti bẹ́ẹ̀ tó fẹ́ bí ń bẹ̀ ni.
He said you've
Ó ní ìdílé tí wọ́n bá fi ìpè sọ wípé kí àwọn èèyàn òbí máa pé nínú ọmọ tí ò tí ì bí tán gan ni ó lò wọn, Ọlọ́run sì ń Fún àwọn èèyàn.
You out of the child you haven't given birth to, that's the one that is for other people.
Ìdí rẹ̀ Abẹ́ṣẹ́ ìránṣẹ́ mi, àwọn èèyàn lè jẹ́rìí sí kéèyàn tó bí obìnrin, ó máa ń pẹ́.
That's why people can testify before she give birth, before you give birth to our female and our mother, our mom's ministries.
Àwọn èèyàn wa máa ń bẹ̀ mí ní pé mummy, obìnrin làwọn fẹ́ bí lọ́tẹ̀ yìí o.
People do come to beg.
Ẹ bá wọn sọ fọlọ́run yín, àwọn òbí ọkùnrin mọ́.
Telling our God that they don't want male child.
Torí ìdí eléyìí, mo mọ tí mo mẹni tí mò ń ròyìn ẹ̀ wípé ọmọ rẹ̀ ń bẹ lọ́run tí ó gbèlé ọlọ́.
Our mom is just assured of the one that she's talking about, that your child is in heaven and going to be given unto you.
Ìgbàgbọ́ ni kó o fi kí ì mọ́.
All you just need is to
Má gbàgbé ntọ́lúwa sọ.
Don't forget what God has said.
Ìdánwò, Ọlọ́run máa ń ṣe ìdánwò fún èèyàn nígbà míì.
God might test you sometimes.
Ó ní gbogbo àwọn tó ń wojú Olúwa.
He said those that are looking at the face of God that those are the one that should be the one, you should be the host for the program.
Ó ní àwọn ni kí wọ́n gbé praise night yẹn. Àwọn tí wọ́n ṣe ti tọ̀tàn tọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, inú àpò mi màá ti yọwọ́ fún wọn.
Those that will do the 3 days, our mom will.
Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń wojú Olúwa, tàbí tó bá ti ń wojú Olúwa fún nǹkan rẹ̀ kan, bọ́lọ̀ bá fún ẹ lórí ọ̀fẹ́.
Those that are looking for those that Or you are looking unto God for something good.
Ó ní àwọn ni kí wọ́n gbé praise night yẹn.
And you have grace, you have to be the host for the program.
Gbogbo ètò ìnáwó yẹn, ó ní àwọn ni kí wọ́n gbé.
All the finances, you have to be the host.
Torí ìdí eléyìí, tó bá fẹ́ dá sí praise night yẹn, ẹ má lo àkáǹtì mi tó ti wà lọ́wọ́ yín o.
So therefore, if you want to be of help, Don't use the account that is with you.
Owó tó bá wọlé bẹ̀, èmi ọ̀nà ni.
Any money enter the amount
Ṣùgbọ́n àkáǹtì kan wà tẹ́mi ò lówó lórí ẹ̀.
But there's account that our mom doesn't have any cash on it.
Ó ní Zenith Bank yìí.
That's a Zenith Bank account.
1003670834, 1003670834, Zenith Bank. Àkáǹtì yẹn, Mary Ọláìdé Julius, àkáǹtì tá a máa lò nìyẹn.
Mary Olade Julius, that's the account number that they have.
Fún gbogbo àwa tá a fẹ́ gbé praise night yẹn.
Those of us that want to be host for that program.
Àwọn olórin ọkọrin mọ́júmọ́ ni.
Those people, the guest artists we're gonna sing through.
Ó dẹ̀ dá mi lójú, o máa gba ire tiẹ̀.
She's well assured that you're going to
Ìgbàgbọ́ ni kó fi ṣo yòówù tó bá ṣe.
All you just have to do is just to believe.
Àwọn èèyàn, bí mo ṣe parí ìjẹta náà ti ń pè mí
Our mom and people have been calling our mom since the day before She send her account number to her.
pé kí n send account number sáwọn. Àwọn èèyàn dẹ̀ ti gbọ́dẹ̀ ti ń gbé gbèsè síbẹ̀.
And people are already sowing seeds.
Ìwọ náà tó ń wojú Olúwa, ṣe nǹkan kan fún Ọlọ́run.
You also looking unto the face of God for something.
Ọlọ́run ọ̀dà kọ iye kan, iye tó bá lórí ọ̀fẹ́ sá sọ pé ìwọ náà ṣáà ṣe wípé iye tí mo lórí ọ̀fẹ́ lélẹ̀.
Just say this is the one you are capable of.
Àwọn kò papọ̀, á dẹ̀ fi yin Ọlọ́run.
We are going to gather it together and go to On the Monday, on following Monday,
Tó bá di ọjọ́ Monday rẹ̀, màá wá lọ sọ́dọ̀ bàbá lórí òkè.
Our mom is going to go to our father.
Bàbá máa súre fún gbogbo ènìyàn. Live náà la máa gbé.
Our father is going to bless people.
Ìdílé program Monday tó bá tẹ̀lé, orí òkè Ọlọ́nkọ́lé mo ti máa ṣe.
So that in the program, the following Monday program that will
Ojú bẹ́ẹ̀ ṣe ń wò mí live náà, mo ṣe máa mú envelope yín, màá ní bàbá, ọrẹ gbogbo àwọn tẹ́ súre fún lélẹ̀, òní mo ṣe máa fún bàbá ní ọrẹ wòlíì.
And you're going to see it live that our mom is going to take your offering unto Father and is going to give it unto our Father and the Lord.
Yóò sì dára fún wa.
And it shall be well with Let's go into this program.
Ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ẹ kí ni mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí?
What are we going to use to talk to you today?
Béèyàn bá kàwé, ọfẹ́ yóò fẹ́ ṣiṣẹ́ lọ́jọ́ iwájú kó lè bá a rí nǹkan kan níbi ìwé tó kà yẹ.
When you are educated, you want to work so that it can be of gain unto you.
Kéèyàn ṣiṣẹ́ kó dé kó sì ríṣẹ́, kó máa gbowó, kó máa kọ́lé, kó máa ra mọ́tò, kó máa ṣe nǹkan rẹ̀, ajẹ́ kó ti ń rí èrè ìwé tó kà.
You need to look for job and be successful about it. You need to reap your fruit of your labor.
Òbí rẹ̀ tó tọ́ níwèé náà, òbí tó tọ́ níwèé náà, bóyá ó lọ fún wọn lóúnjẹ, àwọn òbí yẹn náà, àwọn náà ti ń jẹ ń jẹ ọmọ, wọ́n ti ń rí èrè lórí ọmọ yẹn nìyẹn.
Likewise, even the parent that sent you to school, when they are already start giving unto them, now they are already reaping the fruit of their
Àwọn tí wọ́n ń tajà, torí tí wọ́n fi máa lọ tajà náà ni wípé bàbá ti yọjú owó àwọn tán, káwọn sì rí èrè ọjà táwọn tà.
Those that go to market, they go to market after removing their capital and so that they can see their gain.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọwọ́, wọ́n ń retí èrè náà ni.
Even though they are doing their
O wọ́n ní kí n sọ account number yẹn lẹ́ẹ̀kan sí i.
They are also doing it because so they can see gain.
Zenith Bank.
It is Zenith Bank account.
100 36 7 08 34.
100 36 7 08 34.
Ẹ ṣe ẹ Mary Ọláìdé Julius náà ní orúkọ yẹn.
Mary Olaide Julius is the account name.
O náà nìyẹn.
Yes.
Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sẹ́jọ́, ẹ bá ní fi biro kọ́ kẹ́yìn tẹ́ mọ́ bá ní gbèsè tó bá wà gbé sí.
And you can help us to pin it.
Zenith Bank ní.
Zenith Bank account.
100 36 70 834.
100 36 70 834.
Ó ní mo ti pè yẹ.
Mary Olaide Julius.
Mary Ọláìdé Julius. So gbọ́n kálukú ló ń wá èrè níbi iṣẹ́ tó ní kálukú ń ṣe.
Everybody is looking for one or two gains.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé rìn àjò láti ìlú ìtẹ́ lọ sókè òkun, ẹ̀ ń wá èrè ni.
Those of you that leave this country for overseas, you are looking for gain. You are looking for something.
Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ máa kéré oko wá sílé.
I pray you shall bring your gain home.
Ẹ máa kó èrè oko wá sílé.
You shall bring the fruit of your labor home.
Ohun tí mo bá fẹ́ fi wàásù lónìí rèé.
What our mom wants to use to preach.
Kí ni èrè rẹ tó o bá kúrò láyé ìgànná?
What is your gain when you leave?
Iṣẹ́ tó ń ṣe láyé yìí, èrè wo lo fẹ́ gbà?
All what you are doing in this, what will be your gain in heaven?
Àbí ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ wípé gbogbo wa tá à ń wú láyé yìí, ní tá à ń ṣe láyé yìí, á gbèrè rẹ̀ ni.
Or don't you know what you are doing on this earth? You are going to be rewarded.
Mo máa repeat ẹ̀, ó ní màmá wa Ṣọlá Àlàbí tí bá wa kọ yẹ.
That's what our mom Shola Alabi has
Mo tún máa repeat ẹ̀ tí mo bá ṣe tán, jẹ́ kí n wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ.
And our mom has going to repeat, but let us go to the word of
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé èrè ń bẹ tó gbà lórí gbogbo iṣẹ́ ìwà tó ń wù nínú ayé yìí?
Do you know for everything you are doing in this world, you are going to be rewarded in heaven?
Ó bẹ̀rẹ̀ látòrí ibi tó ti gba èrè iṣẹ́ tó ń wù, ìwà tó ń wù sọmọ ọlọ́mọ, sọmọ pé iṣẹ́ ló ń ṣe.
Don't you know that you all your behaviors to another person's child? Don't you know you are
Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ṣé àmọ̀pá gbèrè iṣẹ́ wa ni?
We ministers of God, don't you know we are going to reap the fruit of our labor?
Nígbà tá a bá àwọn akọrin mọ́ kọrin kan, a ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé, ohun tá a ṣe ò gbé fọlọ́run, àfipamọ́ sọ́run ni. Ṣé àmọ̀ wípé àwọn cameraman kan wà tí wọ́n ń record gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé ìsá?
Don't you know there are cameramen that are recording all what you're doing on this earth?
Àwa ìránṣẹ́ Ọlọ́run, èrè iṣẹ́ wa, ṣáà mọ̀ pé a gbà lọ́run.
We ministers, don't you know we are going to receive our reward in heaven?
Àwọn kan ń bẹ tó jẹ́ pé lóòótọ́ a lè gbà láyé, ṣùgbọ́n àwọn kan mọ̀ dùn díà lọ́run.
There are some you can receive your reward, you can receive your reward on this earth, but there are some that you still receive the reward of your work in heaven.
Ìwé lẹ ṣí. Orí kelo. Kò sí Kò sí nǹkan tí à ń ṣe láyé yìí tá à ní gbèrè rẹ̀ lọ́run.
Nothing that you are doing on this earth that you will not get rewarded in
Ẹ jẹ́ kí n wòwe Kọ́ríńtì kejì orí 5.
Let's look at the book of Corinthians, chapter 5, First Corinthians chapter 5.
Ẹ jẹ́ kí n wo ẹsẹ̀ ẹsẹ̀ 10 rẹ̀.
Verse 10.
Nítorí pé gbogbo wa kò lè ṣaláì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí oníkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ṣe gbọ́ báyìí?
And here,
Nǹkan méjì náà sì ni iṣẹ́ tá à ń ṣe nínú àgọ́ ara tá a wà yìí.
We can only do two things in this body that we are.
À ń ṣe rere nínú àgọ́ ara tá a wà yìí, nínú ara tá a wà yìí, a sì ń ṣe búburú níbẹ̀.
We are doing good like as we are doing bad.
Torí àgọ́ tẹ̀ ń wò yìí, àgọ́ tá à ń gbé nínú rẹ̀ ni tó jẹ́ wípé àwa gangan, ẹ̀mí wa yóò jáde kúrò ńbẹ̀ lọ́jọ́ kan. Ẹ̀mí wa yẹn ni ó wà á lọ gba èrè iṣẹ́ gbogbo tá a ṣe nínú ayé yìí.
Because this body is just a framework. Our spirit is going to leave this body and go and take the reward of what we've done.
Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìwé Oníwàásù ní kẹsì sí kejì. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó gba èrè iṣẹ́ rẹ.
The word of God has told us that we are going to get the reward of our works.
Àwa ìránṣẹ́ Ọlọ́run, bá a ṣe to ìjọ Ọlọ́run tọ́lọ́run tó gbélé wa lọ́wọ́ sí, bá a ṣe ṣe bólúwa ti ní a ṣe, bá a ṣe múnú wọn dùn sí, bá a ṣe pa wọ́n lẹ́kún sí, bá a ṣe jẹ́ ayọ̀ wọn sí, bá a ṣe jẹ́ ìbànújẹ́ wọn sí, bá a ṣe ṣá wọn lọ́gbẹ́ sí, bá a ṣe wé ojú ọgbẹ́ wọn sí, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé a ó gba èrè rẹ̀.
He said the word of God says we're going to be rewarded. You ministers of God, the way you've done, the way you behaved, the way you've done to your people you are sent unto, the way you've done unto your church, you're going to be rewarded.
Ilé tó fẹ́ dàrú tó o tò tó látúnṣe dáadáa tó jẹ́ ayọ̀ ọ̀run, ilé tó sì jẹ́ ayọ̀ nígbà tó dé ọ̀dọ̀ rẹ tó o sọ pọ́npọ́n sí tó o túká, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a ó gba èrè rẹ̀.
What you've done to families, either you've done good to the family or you've done bad to you, you're going to be rewarded.
Ẹni tó gborí fífọ́ dọ́dọ̀ rẹ tó o gbàdúrà torí fífọ́ rẹ lọ, àtẹni tí ò gbà ìsàn dọ́dọ̀ rẹ tàbórí fọ́ lásán ló gbére nígbà tó ti ẹ̀dẹ́ gbogbo rẹ̀ lọ́wọ́ á jàn pọ́npọ́ lọ́wọ́ á tó fi àdánwò kún àìsàn ara rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé a ó gba èrè rẹ̀.
People that you have solved their problem and people that came unto you with this problem and you've added onto their problem before they've left you, you are going to be rewarded.
Gbogbo nǹkan ló lè parọ́ láyé yìí. Ahọ́n rẹ lè parọ́, o lè sáré yí nǹkan padà, ṣùgbọ́n ní ọjọ́ tí mò ń sọ yìí, òjìji rí ò ní parọ́.
You can lie about everything, but this day you are talking about, even your shadow would not be able to lie.
Gbogbo ibi tó ọ̀nà sí, ìyàwó ń yàwó, ẹni tí ń gbèdà mẹ́wàá fún ọ tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló tó ń padà lọ bá sùn, ọmọ pé ó gbèrè rẹ̀ ni. Ìyá àdúà, ẹni tí ń kúnlẹ̀ fún ọ lẹ́ẹ̀mẹ́wàá, tí ń kúnlẹ̀ fún ọ lẹ́ẹ̀gbẹ́jọ, "Mọ́mí wá nú Olúwa, mọ́mí wá nú Olúwa," ìwọ àtọkọ rẹ̀ lẹ́tọ́jọ́ ń date ara yín, ẹ ó gba èrè rẹ̀.
All the fornication you are doing with congregation in your church, you are going to be rewarded.
Ó ní gbogbo ń tá a ṣe nínú ara, ìbá ṣe búburú, ìbá ṣe rere, máa ṣe jọ, ó kẹsàn rẹ̀ níbi tó ti ó lọ gba èrè rẹ̀ lọ́run.
Everything we're doing in this body, either good or bad, we are going to be rewarded.
Gbogbo ẹni tó fi ahọ́n rẹ̀ bá tiẹ̀ jẹ́, ẹni tó jẹ́ wípé ńgbà tọ́lọ́run ò wí, ó ló fìràn sọ pé Olúwa wí, tí ìràn yẹn tó dẹ̀ wá dọ̀nà ẹni yẹrú títí di àárọ̀ yìí, táyé yẹn wà lójútùú mọ́, ó ní ó gba èrè iṣẹ́ rẹ, mọ́ sáà mọ́ ṣiṣẹ́ rẹ ǹṣó, mọ́ ṣiṣẹ́ rẹ ǹṣó, mọ́ ṣiṣẹ́ rẹ ǹṣó, àtẹ̀mí àti ẹ náà á gbèrè rẹ.
Whatever you are doing, What you don't see, what the Lord did not show you, say you've seen it, and the thing has spoiled a lot of people's life. Just continue. Me and you, you and I, we are going to be rewarded.
Ibì kan bẹ tó jẹ́ wípé kò sí mummy G.O, kò sí daddy G.O, kò sí apostle, kò sí reverend, kò sí prophetess. Ó dùn ó bí ó dùn ó lọ́jọ́ náà báyìí náà ni ńlọmọ ọjọ́ àwọn tí wọ́n ti ṣe anointing ma, anointing sir, more anointing ma, more anointing sir. Ó ṣeé ṣe káwọn ti gbẹ̀gbẹ́ ibì kankan ti kọjá pé mummy, mummy, ọjọ́ yẹn bàbá bá tiẹ̀ fẹ́ kúnlẹ̀ tí a ti gbé wọ̀ wọ́n, wọ́n ti mọ̀ wípé a ti di nǹkan kan náà. Ìwọ wà á káwọ́ ó ńgbọ̀ bá rojọ́ tán, ibi èrè tó bá yẹ kó ọgbà ọgbà, èmi náà ọgbà òní Olúwa wí.
This is I'm talking about. There's no respect, there's no mommy G.O, there's no greed, there's no hierarchy, there's no hierarchy.
Mọ̀ ń bọ̀ ń bẹ̀ mà.
But you do everything, yeah, you just have to receive your reward.
Níbi tó àwọn ẹsẹ̀ Bíbélì tẹ́mi àti ẹ máa ń lòun, àánú ń sọ̀rọ̀ ògo, àánú ń sọ̀rọ̀ ògo lórí ìdájọ́, àánú a máa sọ lórí ìdájọ́, tàbí kó máa sọ pé ta ni ó kónkó sí ọ̀run àwọn àyànfẹ́. Ọ̀rọ̀ Bíbélì ètèmi gbé wá lónìí yìí, ó ní oníkálukú, kò sọ wípé ni ò ní gba èrè, ó gba èrè. Is better kémi àti ẹ̀ka wo iṣẹ́ tá à ń ṣe, ṣé iṣẹ́ tá a gba èrè rere ni àbí iṣẹ́ tá a gba èrè búburú?
The same Bible that you're saying that mercy empower over judgment. And everything you say, you're going to receive your judgment. You're going to receive the reward of your works.
Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ lẹ̀ ń pa, ìwọ mọ̀ yàn pa dáadáa kó o fẹ̀jẹ̀ rẹ̀ ṣòwò, ìwọ mọ̀ yàn dú dáadáa, ìwọ ní ẹran bí aya assassin, ìwọ ní ẹran bí aya killer. Ṣèbí ìbọn kan làwọn yẹ jẹ́ ẹbí wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tán ní kó o dú yẹ, ṣèbí ẹ̀kan ló gbébọn lé wọn lórí. Àwọn tán ní kó o kún yẹ, ṣèbí ẹ̀kan náà ló kún wọn, àwọn ti lọ sinmi, ẹ̀mí wọn ti lọ sinmi. Ṣùgbọ́n gbọ́, wàá gba èrè rẹ̀ ní ọjọ́ kan, ní ọjọ́ tó sọ wípé ẹ jẹ́ kí n lọ wàásù fáwọn èèyàn mi lè, ẹ jẹ́ kí n lọ wàásù fún ọ̀bọ̀dá mi, mi mọ̀ pẹ̀lú èrè báyìí ń bẹ fún mi lọ́jọ́ iwájú. O kò ní sí orí ọ̀fẹ́ mọ́ kọjá kó o gba èrè rẹ.
That's good. You are very good shooter. You are good with killing people. You are good with rituals. One day you shall receive your reward.
Sọmọ wípé kò ṣòro fún ọ? Ìwọ náà mọ iye ẹ̀jẹ̀ tó o tẹ̀ kó o tó dépò agbára tó o dé. Ìwọ náà mọ iye ẹ̀mí tó lọ, ọmọ iye ẹ̀mí tó ṣòfò dànù. Máa ṣe ń so ó ní ìbá ṣe re, ìbá ṣe búburú. Ẹ ọ̀pọ̀ mọ̀ wò wípé Ọlọ́run òkú sọ̀rọ̀, Ọlọ́run adákẹ́dájọ́, Ọlọ́run tí ń wòran, Ọlọ́run tó dúró dè mí, Ọlọ́run tó dúró dè ọ́ ní gòríta bí tó ti gbèrè iṣẹ́ rẹ, tẹ́nìkẹ́ni ò ní bọ́ pínrù nínú ẹrù rẹ, ó gbèrè rẹ̀ gbò bá yá.
You know how many lives were lost before you got into the position. You know what you've done. You know how many people that were killed. You are like, God is just looking at me. God doesn't talk. You know God is looking at me. God is looking at you, waiting for us to come and receive our reward.
Mo kí màmá Bísí Aláwìyé pé wọ́n káàbọ̀ sáàrin wa.
Mama Bisi Alayo, you are welcome.
More anointing ma.
I want anointing.
Kò sí èrè iṣẹ́ kan tí ènìyàn ń ṣe nínú ayé yìí tí kò ní gbà.
There's no reward of every works that you are doing in this world that you will not receive.
Bó o bá ti débẹ̀, kò sí pé o lè fi nǹkan kan pamọ́ sí bọ́pọ̀ ní ìsìn tí wọ́n pààyàn jáyé, ọ̀pọ̀ tó gbéyàn ṣòwò ní ìsìn, bí wọ́n wọ ṣọ́ọ̀ṣì ànímọ̀, bí wọ́n wọ mọ́sálásí ànímọ̀, bí wọ́n rìn lọ ń gbòòrò àdá wọn mọ̀, á tún máa fọlá wọn tọrọ ni. Ṣùgbọ́n ní ọjọ́ yẹ, níjọ́ tí wọ́n fẹ́ gbèrè iṣẹ́ wọn, kété pé ní ọ̀hàn wípé owó tó o ní láyé ṣèbẹ́jẹ́ báyìí ló tẹ̀dé bẹ́ẹ̀, èrè iṣẹ́ rẹ rèé, iye ẹ̀jẹ̀ tó o pa, ó yá wá gbèrè rẹ̀, ó gbèrè rẹ̀, ò ríbi sá sí.
The evildoers on earth, you might not know, you might, how these people, you might even be praising that these people are very good. But then that day, it will be shown to everyone that no, what that you're a very bad person, that you're an evildoer, and there you're going to receive the reward.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín ní.
Let me tell you something.
Gbogbo ẹ̀dá tí ò bá ti mọ̀nà láti lè sá fún ikú níjọ́ tó bá dé, kò lè sá fún ìdájọ́ Ọlọ́run.
Every creature that can't run for death when it comes cannot run from the judgment of God.
Ohun tó fi lè mú ọ kó o lè má bọ̀ sábẹ́ ìdájọ́ Ọlọ́run, oníjọ́ tí kú bá dé tó fẹ́ pọ̀, kó o sá fún kú, kó o mọ̀ pọ̀, á jẹ́ wípé ọbọ̀ lábẹ́ ìdájọ́.
The only way you can escape judgment is to escape death.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé òòrọ̀ ọgbọ́n dá sí i ní ọjọ́ tí ikú bá fẹ́ gba ẹ̀mí rẹ, yóò pojú rẹ ní tó rí nǹkan kan tó lè ṣe sí i, á jẹ́ pé lọ́jọ́ ọ̀dájọ́ ọ̀rọ̀ ọgbọ́n dá sí i, ó gbèrè iṣẹ́ gbogbo tó ti ṣe.
Death is inevitable for you, then likewise is judgment.
Gbogbo apọmọ ọlọ́mọ lẹ́kún jayé, èrè iṣẹ́ mọ̀ dúró dé ìlọ́run.
All you that accuse for your pleasure, your reward is waiting for you in heaven.
Ìwọ tó o mọ tẹni ẹlẹ́ni fàlulẹ̀ kí wò ó fi dìde, tọ́jẹ́ wípé tẹni ẹlẹ́ni ni wọ́n fẹ́ fàlulẹ̀ kó o fi dìde láyé, èrè iṣẹ́ rẹ̀ ń bẹ lọ́run. Ara ń tá kà fún ọ bí èrè iṣẹ́ náà ni ọ gbà níbi tó ti yẹ kó o gbà á.
You know how to bring people, other people's things down to raise your own up. You're going to receive your reward.
Gbogbo ẹni tó jẹ́ wípé ọmọọṣẹ́ abẹ́ rẹ òun lọmọ gbá lórí mọ́lẹ̀ lónìí, kí wọ́n mọ́ dìde, kí wọ́n mọ́ ga, kí wọ́n ṣàwà lábẹ́ rẹ, kí wọ́n mọ́ jáde ni, ó gbèrè iṣẹ́ rẹ, èmi náà gbà tèmi náà.
You know how to hold down apprentices that they should not grow up, they should not become their own boss of their own. You shall receive your reward.
Ìwọ tó jẹ́ wípé ẹ̀mí tó lọ gbà tọmọ ọlọ́mọ tó fẹ́ dáa fún ló fi mọ̀ bàjẹ́, torí ẹ̀ ló fi gbẹ̀mí àjẹ́, ẹ̀mí àjẹ́ náà lérè sóòmọ̀ ni máa ṣe ń so nígbà tó bá débi tó ti gbèrè iṣẹ́ rẹ, ó gbà níwájú Olódùmarè.
You receive the spirit of witchcraft so just to spoil other people's life. You are going to receive your reward.
Gbogbo ìwọ tó jẹ́ wípé ọmọ ọlọ́mọ òun lọ́mọ bó ṣe lè ṣe lọ́ṣẹ́ Ṣùgbọ́n ọmọ tiẹ̀ òun ràgà bò wọ́n ní ìsinyìí, òun lọ gbogbo ọmọ ọlọ́mọ tàbí òun ọmọ ọlọ́mọ dúró, ọmọ tiẹ̀ ló pé kó líìdì, ọmọ tiẹ̀ ni kó ṣáájú mọ́ ṣe ń sò wàá gbèrè ẹ̀ níwájú Olódùmarè.
You have been selfish about your children at the expense of other people's children. You are going to receive your reward.
Kò sí iṣẹ́ kan nínú ayé yìí tí ènìyàn ń ṣe tí kò mọ̀mọ̀ lérè.
There's no work you're doing on this earth that does not have its reward.
Wo ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ohun yòówù tá a bá ṣe nínú ara, yálà búburú tàbí rere, tó o bá ṣe rere náà ni ó gbèrè rere náà níwájú Ọlọ́run, tó o bá dẹ̀ ṣe búburú náà ni ó gbèrè búburú rẹ̀.
No matter the work that you've done in this body, either good or bad, you're going to receive your reward.
Jẹ́ kí wọ́n sọ kíní kan fún ẹ̀yin ọmọ Ọlọ́run.
Let me tell you something.
Ǹjẹ́ o mọ̀ pé wọ́n tó ń ṣe dáadáa táyé ò rí ọ, tí wọn ò mọ̀ ọ́, gbogbo làálàá rẹ bó ti ń ṣe é tó, ayé ò mọ̀ pé ò ń ṣe làálàá, bó ṣe ń dààmú tó, ayé ò rí pé ò ń dààmú, gbogbo ó ti á fẹ́ sú ọ, mọ̀jì ó sú ọ, ó gbèrè ẹ̀ níwájú Ọlọ́run.
You that you are doing good, that you are feeling dizzy about you, you are feeling weary about it. Continue, you will receive your reward in presence of God.
Àwọn kan ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò lówó nínú ìjọ, wọn ò ní owó nínú ìjọ. Ìbá jíwò ọmọ mami, jíwò ọmọ wọn, daddy jíwò ọmọ wọn, ṣùgbọ́n àwọn ni wọ́n ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì, àwọn ni wọ́n ń tún ṣọ́ọ̀ṣì ṣe, àwọn ni wọ́n ń gbàdúrà. Ó ṣe tẹ̀síwájú nínú iṣẹ́ yẹ, ó gba èrè rẹ̀ níwájú Ọlọ́run.
There are some people in the church, no one knows them, neither Mommy G.O. nor Daddy G.O., but they sweep the church, they make the things of the church be in order. Just continue. You shall receive your reward.
Tí wọ́n bá tiẹ̀ dákọ wọn níwájú mummy wíwù gan, níjọ́ tán ti wà ní ṣọ́ọ̀ṣì yẹn gan, gbogbo akitiyan wọn láti rí mummy G.O, láti rí daddy G.O, kò ṣeé ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n ṣà ń ṣiṣẹ́, ọ̀run dẹ̀ kà wọ́n sí. Ò ṣe tẹ̀síwájú.
All your effort to reach Mommy G or Daddy G.O. has become no avail. Just continue what you are doing, you shall receive your reward.
Mo ka ìwé Yonggi Cho kan.
Our mom read the book of Yonggi Cho.
Ọ̀rọ̀ ẹ inú ìwé yẹn, gbogbo yín lẹ mọ̀ wípé ẹ̀yin tí ẹ máa ń kàwé dáadáa, bàbá yẹn ló ní ìjọ tó tóbi jù.
You know, you that read
Nínú ìjọ tó tóbi lágbàáyé, bàbá yẹn jẹ́ kan.
You know, that man is one of the people that have a very big church.
Bàbá yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àwọn workers yẹn wípé, "Ah, yóò dára fún yín, ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, ọ̀rọ̀ yín yóò dayọ̀." Bàbá ń pray fún wọn.
He starts to pray for his workers that you that pray for me, thank you very much.
Ọlọ́run wá sọ fún bàbá wípé àwọn tí mò ń gbọ́ àdúrà wọn kọ́ nìyẹn o.
God told the man that those are not people that is answering the prayer.
Ọ̀nà kan wá wà bí church yẹn ṣe tóbi tó, bàbá ètí ẹ̀ gba bẹ̀rẹ̀ rárá rárá àti rárá. Ọ̀nà tí wọ́n ṣe fún àwọn tálákà ní ànítàn kanra máa ń gbà wọlé, bàbá èrè bẹ̀rẹ̀ rárá àti rárá. Ọlọ́run wá sọ fún bàbá wípé lọ́ọ́ gba ọ̀nà yẹn níjọba ẹ̀ tó bá fẹ́ wọlé, wàá rí àdúrà ẹni tí mò ń gbọ́ lórí rẹ, ó máa rí níbẹ̀.
There's a doorway that the Papa doesn't pass there at all. But Lord told our father that go pass that through the road, you see the prayer of the person that has been answered.
Bàbá wa lọ gba ọ̀nà yẹn lọ́jọ́ kan.
Our father did as God said.
Wọ́n wá rí ìyá opó kan, ó wá jókòó ní abẹ́ step, ó wá rárá mi orí, ó ṣàmì orí tí ó ń gbàdúrà tiẹ̀.
We saw a woman, a widow that was praying.
Ọlọ́run wá sọ fún bàbá Yonggi Cho wípé kó wo obìnrin opó yẹn, àdúrà rẹ̀ lòun gbọ́ lórí rẹ̀ ní gbogbo ọjọ́, torí pé àdúrà rẹ̀ ó ń tò ń wá bí èéfín ní gbogbo ògbà, bí ẹbọ tí òun Ọlọ́run ń gbọ́ ni.
God told him that this is the woman that is praying, that her prayer has been answered because her prayer comes to her just like
Ẹ wo iṣẹ́ rere mọ̀mọ́ opó yẹn, Ọlọ́run rí i, ṣùgbọ́n bàbá Yonggi Cho kò rí nígbà náà.
Look at the good works of that woman. Our Lord is God is seeing it, but our father in the Lord was not seeing it.
Ó ṣeé ṣe kí wọ́n mọ̀ rí dáadáa tí wọ́n náà ń ṣe.
It's true they might not see what good works that you are doing.
Má torí ìyẹn wípé ó fẹ́ gbẹ̀mí, wípé ó fẹ́ bẹ̀rẹ̀ ìwà búburú sí ní wù.
Don't because of that and change your attitude.
Tẹ̀síwájú nínú ìwà rere tó ń ṣe yẹ.
Continue in your good works.
Kò sí èyí tí ò ní èrè níwájú Ọlọ́run.
God does not have reward in presence of God.
Bọ́yọ̀ ọmọ ìyáálé rẹ bàbí bọ́bọ́ yọkọ ẹ tiẹ̀ ti bímọ kan kó tó di pọ́ fi ọ ọwọ́ wọlé ní ìsìn, o ò tí ì bímọ, o ò ṣe máa tọ́jú ọmọ yẹn dáadáa.
How can't you take your child even though it's not your child, because maybe because it's child of your rival?
Bóyá àwọn náà dẹ̀ ti wá bímọ méjì mẹ́ta, o ò ṣe kó wọn papọ̀ kó o tọ́ wọn dáadáa.
Because you giving birth to two or three, can't you just pack them together and make them your children?
Torí wà búburú tó o bá wù sí ọmọ tó o bá lọ́ọ̀dẹ ọkọ rẹ yẹ, bóyá ìyá wọn ti kú ni o, bóyá ọkọ rẹ ti kọ̀ kó tó di pọ́ fẹ́ ni o, ó gba èrè rẹ̀ nígbà tó bá yá.
Because no matter what you work, no matter your good, your behavior, your bad or good or behavior toward that children, you're going to receive your reward.
Kò sí iṣẹ́ kan téèyàn ṣe láyé yìí tí kò ní èrè níwájú Ọlọ́run.
There's nothing you're going to do on this or this world that does not have reward.
Gbogbo ń tá a bá gbénú ayé yìí ṣe, òun ló ní èrè tá a máa gbà nígbà tá a bá kó nínú ayé yìí.
Everything you do on this earth has its reward after we live in this world.
Bẹ́ẹ̀ tiẹ̀ tí ń wò mí àtàwọn tí wọ́n tún padà wò kan ro nínú ara rẹ kó o sì dáhùn, ǹjẹ́ wà tí mò ń wù, ṣé èrè ni wọ́n gbà ní àbí èrè búburú?
As you're looking onto our mother and those who are still going to watch it again, are you going what we're going to result, will it be a good reward or a bad one?
Tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé èrè rere ló fẹ́ gbà, á jẹ́ wípé mo kí ọ pé o kú oríire.
It's going to be a good one. Yeah, congratulations.
Ṣùgbọ́n tó jẹ́ pé èrè búburú níṣẹ́ tó o bá ń ṣe, á jẹ́ wípé tètè yí padà bó ṣe ń gbọ́rọ̀ lọ́nu ẹnu mi yìí.
Then it's a bad reward. You have to turn a new leaf.
Oore ọ̀fẹ́ ńlá sì wà fún ọ láti pé kó o ní ìyípadà ọkàn.
You still have a privilege just to have a change of mind.
Àwọn ètò tí ṣe yẹ, Ọlọ́run lè dáríjì ọ́.
Those of you done, God might forget and forgive you.
Ṣùgbọ́n tó O bá yí padà tó o tún tẹ̀síwájú nínú rẹ̀, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni wípé ìdájọ́ rẹ̀ ó máa gbà ní ọjọ́ àjíǹde.
If you don't change and continue your bad What the word of God said that on the day of resurrection you shall
Níbi tí kì í ti sí oore ọ̀fẹ́ láti lọ ṣe àtúnṣe mọ́.
Where there is no grace for repentance.
Mo fẹ́ kó ronú láàárọ̀ yìí.
I want you to think this morning.
Ẹ bá ń gbé ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ kó ronú láàárọ̀ yìí.
I want you to think this morning.
Kó o ronú irú ìwà wo lò ń wù, irú ìṣe wo lò ń ṣe.
What kind of behavior are you
Ẹ jẹ́ ká sí ọ̀rọ̀ Ọlọ́run sínú ìwé Oníwàásù orí 14.
Let's go into the book of Ecclesiastes, chapter 14.
No, ìwé Oníwàásù orí 12.
Ecclesiastes chapter 12,
Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13.
verse 14. Verse 13.
Ó ní òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé ká bẹ̀rù Ọlọ́run kí a sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni òfin fún gbogbo ènìyàn. Nítorí náà Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ṣọgbọ́n báyìí, olúkúlùkù ohun ìkọ̀kọ̀.
Everything that is hidden.
A jẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń dú ọmọ ọlọ́mọ, tẹ́ rò pé èèyàn ò rí yín, àṣọ Ọlọ́run rí yín.
Those of you that you are killing and one another, I think no one, God hasn't seen you. So God sees you. God sees you.
Gbogbo owó tó ń lọ sáyàn lọ́gbẹ́ ní kọ̀kọ̀ tó rò pé nìkan ò rí ọ, àṣọ Ọlọ́run rí ọ.
Those of you that are killing someone and I think no one sees you. God sees you.
Ẹlòmíì ní ọ̀wà jáyàn ló lè mọ̀júmọ́ bí ẹ bá ti ń sunkún láàárọ̀ yẹ, ohun gangan ló yìnbọn pa onílé yẹ, òun náà ní ọ̀kọ̀ọ̀kọ́ débẹ̀ tó sì mọ́ bá wọn sunkún pé, "À, ẹ pẹ̀lẹ́, bó o lọ jẹ yá máa wẹnu wọn," yóò tún máa gbọ́ nǹkan tí wọ́n sọ. Imú sì níkà àkúkú gbòòrùn àṣebi, ṣùgbọ́n ìjọmọ̀ pé nìkan rí ọ̀ṣà.
You that you know you're the one that because you wreck the havoc, yet you still come back to sympathize with them. Don't you think that God sees you?
Nǹkan kọ̀kọ̀ ló bà mí lẹ́rù jù.
I'm afraid of the hidden things.
Torí pé nǹkan kọ̀kọ̀ kò pamọ́ lójú Ọlọ́run.
Because things that you think are hidden are not hidden in the face of God.
Béèyàn bá dí gbogbo ilé tẹ́ ẹ lọ bí tẹ́nìkan ò ti lè gbọ́, bóyá o tiẹ̀ wà bí kan lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ẹ ti fi ẹ̀gbẹ́ ẹnìkan lélẹ̀ tẹ́ ẹ fẹ́ dúró kan lórí ọ̀fẹ́ ní fóònù rẹ kàn wà lórí Facebook, tàbí ẹ ti ẹnìkan mọ́lé, ẹ ti mọjọ́ tẹ́ ẹ máa du ó ṣe lọ́ọ́ túlẹ̀, ó gbàdájọ́ rẹ̀.
Don't you know if even you are, as you're looking at me and you have the intention of doing something bad, can't you have a change of mind and because you're going to
Bóyá o tiẹ̀ ti rò ó pin nǹkan torílẹ̀-èdè ń sọ lọ́wọ́lọ́wọ́, nǹkan tìlú ń sọ lọ́wọ́lọ́wọ́, ìwọ náà wá ti pinnu wípé ìwọ náà wọ ọmọ ọdún 3 kan, ọmọ ọdún 7 kan tí ìwọ náà ó gbé tó lọ pa tó lọ fi ṣòwò. Ó ti pinnu nínú ọkàn rẹ pé, "Ah, ẹ̀gbọ́n kan ṣe tí wọn ò rí wọn." Ẹ ọ̀rẹ́ rẹ tó introduce ẹ̀ sí ọ kò kú sẹ́ni tó mu. Jẹ́ kí n sọ fún ọ, ọ̀rẹ́ rẹ yẹ ẹ̀san dúró dè, èrè iṣẹ́ rẹ dúró dè, mọ̀ ṣe é, tètè lọ tú ọmọ yẹn sílẹ̀, mú èrò yẹn kúrò lọ́kàn rẹ.
Due to situation of conscience, maybe you already having a change of mind, you want to go up for money, you why can't you just have a change of mind because you're going to receive your good work?
Torí pé kò sí nǹkan kọ̀kọ̀ kankan tó pamọ́ níwájú Ọlọ́run.
Because there's nothing of the hidden place that is hidden in the face of God.
Ọ̀pọ̀ máa wò wípé Ọlọ́run sọlọ́run ọ̀wà rí wọn ni, kí ló wá dé? Ọlọ́run mọ̀mọ́ rí ọ.
Is it that God doesn't see them? It's not so God sees them.
Ò ń gbéyàwó rẹ lọ sí òtẹ́ẹ̀lì, o rò pé ò ní gbèrè iṣẹ́, iṣẹ́ ló ń lọ ṣe ń bẹ. Ọmọ pé iṣẹ́ ni wàdíwàdí tó ń lọ ṣe, iṣẹ́ ló ń lọ ṣe, ọ̀rọ̀ ló sì fi ń dáàbọ̀ rẹ̀ lọ́rùn.
You're taking your wife or your friend to an hotel to sleep, to lie with her. Don't you know it's a work? You're going to receive the reward.
The best friend rẹ, ọkọ rẹ lókù tó ń date.
Your best friend you are dating his husband.
Tètè jáwọ́, nítorí pé tí kú bá lọ ká mọ́ ọ lọ́wọ́, ó gbèrè iṣẹ́ burú tó ṣe nínú ara o.
You better repent, because if you don't, you are going to receive your reward.
Ẹnikẹ́ni ò jọ́ lójú lọ mọ̀ bó ṣe dáyàn lórí ọmọ bó ṣe ṣèyàn ká àwọn tó lọ dè wọ́n náà lọ mọ̀ pé ṣé bí wọ́n náà lọ mọ̀ pé ọ lọ dè àwọn ọmọ orogún ẹ nínú ẹgbẹ́ òkùnkùn, ṣé bí wọ́n náà lọ dè wọ́n, ó wá rò pé nìkan kan ò rí ọ. Wọ́n náà ló tún mọ́ ní ọkọ mi, bó o níṣẹ́, bó o ní gbogbo ẹ̀, ṣé gbogbo ẹ̀ wà dáadáa, ṣe bẹ́ẹ̀ tí òbí mọ yẹ, ṣe bí ìwọ ìyá kọ, ẹbí ìwọ ìyá ìyàwó, ṣe bí ló fi sùkù déńdì, o sì mọ̀ pé wọ́n náà ni tó o bá kú ó gbèrè sẹ́ rẹ̀.
You don't give regard to anyone. You are the one wreaking the havoc, and you are the one same person sympathizing.
N tó dàbí àkókò yìí ni kó o tètè ronú pìwàdà ní ọ̀sán yìí.
There's nothing as good you changing, you having a change of mind.
Bó o ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run ní ẹnu mi yìí, ìpè ń jáde sí ọ pé kó ronú kó o pìwàdà ni.
And you are listening to the word of God from our mother. Calling is coming to you for repentance.
Àwọn iṣẹ́ búburú tó ń ṣe yẹ kó o mọ̀ ṣe mọ́.
All your bad works, just change.
O bá ń ṣàgbèrè mọ́, ṣàgbèrè mọ́.
You are fornicating, stop.
Inú àgọ́ ara ló ti ń ṣe é.
You are doing it in the body.
Tó o bá ń jalè mọ́, jalè mọ́.
You are stealing, stop.
Tó o bá ń yíwèé mọ́, yíwèé mọ́.
If you are into fraud, stop.
Ẹ̀yin tẹ́ ẹ wà nípò òbí tẹ́ ẹ ti lè rówó kó jẹ, tẹ́ ẹ bá ń kówó jẹ, ọ̀rọ̀ lẹ̀ ń dábọ̀ra yín lọ́rùn.
Position that you know you can embezzle money, please stop.
Owó tẹ́ ń kó jẹ yẹ, ńjọ́ tẹ́ ẹ bá ti kú báyìí lẹ ti dáràn.
The money you are embezzling, the day you die, you are in trouble.
Ńjọ́ yẹn ni èrè iṣẹ́ yín ló ti dúró dè yín láti nà yín, láti ṣe fún yín.
From that day on, the reward of your works is waiting for you.
Gbogbo ìwà téèyàn bá ti wù tó bá ti lòdì sí fi Ọlọ́run, tọ́lọ́run ò fìdí ẹ̀ múlẹ̀, tó ń ṣe bí ohun kọ̀kọ̀, tó ń Ṣe bíi mọ́jì àgbọ̀ ọ̀ràn ní.
All your works contrary to the will of God, they are all troubles for you.
Etí máa ń record, ọ̀run ti ń record rẹ̀ lẹ̀, kámẹ́rà ọ̀run ti ń record rẹ̀ lẹ̀, wọ́n kàn máa play rẹ̀ fún ọlọ́jọ́ náà ní báyìí.
All the things you are doing is being recorded in heaven and will played on.
Ẹ wo kíní CCTV tẹ́ mọ́ gbénu léwu, ẹ̀yin olówó.
Surveillance.
Etí ó ta ṣìírí lọ́jọ́ náà nìyẹn.
That will
Pé ìwà wo iṣẹ́ rẹ bó o ti ń ṣe é.
Look at what you've done.
Ẹbí wọ́n ló ṣe léyìí.
Aren't you this?
Ọ̀wà ní ilé sọ pé ìwọ kọ́ ọmọ nítorí wípé gbogbo ohun tí ọmọ rí ìwọ náà ló kùkú mọ́ rí kò ń ṣe lóòótọ́.
You will not be able to deny it because you see yourself doing everything.
Ẹ̀yin ẹ wo àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n máa ń sọ ọmọ níṣekúṣe yẹ.
Look at the youth of today.
Ẹ wò bí wọ́n ṣe máa ń play kíní CCTV yẹ fún wọn.
Look how they play the sex
Wọ́n èlé jiyàn pé àwọn kọ́ ọmọ wípé lóòótọ́ làwọn ọ̀sọ́ ọmọ bẹ́ẹ̀.
They will not be able to deny it.
Nítorí pé kámẹ́rà yẹn ti ká wọn.
Because they are
Bí kámẹ́rà Olódùmarè ṣe ń káwọ̀ náà Kámẹ́rà Olódùmarè yìí ó wá kọ́ látijọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní wùwà tó ti ṣiṣẹ́ burúkú yẹn títí dojú ọjọ́ tí wàá fi kú ni.
Same as the one of God. The thing has been recorded ever since the day we have gone on to the day.
Ẹnìkan ní njó ní kámẹ́rà Ọlọ́run tó njó ló tó wá fẹ́ ṣó gbogbo ẹ̀tàn. Èmi tí mo ti pé 40, èmi tí mo ti ṣe 70 years tí mo lò láyé náà, gbogbo ẹ̀ náà ní kámẹ́rà ọ̀wà so.
I've lived for a very long, long time. How would the camera show everything?
Ó gbọ́ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni.
You don't hear what God has said.
Ó ní 1,000 ọdún ọjọ́ kan níwájú Ọlọ́run.
He said thousands of years in presence of God.
Gbogbo ọjọ́ tó lò láyé yẹn kò tó ìṣẹ́jú kan tí wọ́n á fi play rẹ̀ fún ọ.
Everything, all the years you spent on life is not.
Ìwọ náà tó sì wo nǹkan rẹ tó rí i pé lóòótọ́ ni ìwọ ló ṣe àwọn nǹkan wọ̀nyí.
And you're going to sit and you're going to see, you will not be able to deny it.
Ńgbà tó bá wá wò tán, the next ni wípé kó wá gbèrè rẹ.
After looking at it, your next
Èrè kí ló wà gbà?
What kind of reward are you going to Stop from what you are doing?
Jáwọ́ níbi iṣẹ́ búburú. Iṣẹ́ búburú, ìdájọ́ ló máa dúró lé lórí.
Judgment is waiting for you.
Àwọn tó bá ṣiṣẹ́ rere, àwọn yẹ lásọ pé kí wọ́n máa lọ sínú ọlá Ọlọ́run.
Those that are having goods who are going to go into the world.
Ẹ jẹ́ ká ronú wa láàárọ̀ yìí.
Let us have a change of mind.
Kì í ṣe orúkọ tá a gbélé rí òun la fi máa gba ìdájọ́.
It's not about the name.
Kì í ṣe aṣọ tá à ń wọ̀ la fi máa gba ìdájọ́.
It's not about the clothes.
Kì í máa ṣe iye ọkọ̀ tá a ní la fi máa gba ìdájọ́.
It's not about the property.
Kì í ṣe ipò tó o dé nínú òṣèlú òun ló ṣe máa gba ìdájọ́.
It's not your position in politics.
Iṣẹ́ tó o ṣe nínú ayé yìí òun ló ṣe máa gba ìdájọ́.
It's by your works.
Kì í ṣe iye ìwé tó o kà òun ló fi máa gba ìdájọ́.
Not by how educated you are.
Kì í ṣe bó o ṣe fine tó ló ṣe máa gba ìdájọ́.
Not by beauty.
Kì í ṣe iye ọjọ́ orí tó lò láyé ló ṣe máa gba ìdájọ́.
Not by age.
Ohun tó fi máa gbàdájọ́ ni ìwà tó wù ní àkókò iye ọdún tó lò láyé yẹn, òun náà ló ṣe máa gba ìdájọ́.
By your works on earth.
Ìwà wo lẹ wá ń wù báyìí?
What kind of work do you have?
Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ̀kọ́ ọmọ tí yín pamọ́, kọ́ ọmọ tí ń lò lọ sókè òkun, ẹ̀ ń fìyà já àwọn ọmọ opó, ẹ̀ ń fìyà já àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ gbèrè iṣẹ́ yín.
You are inflicting pains on the masses and you are taking care of your own people.
Kò sẹ́ni tí ò ní gbèrè iṣẹ́ rẹ̀.
You're going to receive your work.
Torí àwọn àránṣẹ́ Ọlọ́run kan tẹ́ rí yìí, àlè lọ lọ́fẹ̀ẹ́, àwa náà gbèrè iṣẹ́ wa.
Likewise, the prophet of God and minister of God.
Gbogbo oyè máa rẹ́ dànù lọ́jọ́ náà ni.
All the posts will be taken away.
Gbogbo ipò máa rẹ́ dànù lọ́jọ́ náà ni.
All the posts will be taken away.
Àwa gangan láwà dádúró pọ́nbélé níwájú Olódùmarè.
And everyone is going to stand in front of God.
Ní mo ṣe máa sọ wípé Ọlọ́run, ìpè tó pe ọ̀pọ̀lọpọ̀ wà àtijọ́ tó gbélé alọ́ mọ́mọ́jì ò jẹ́ ìdẹ̀kùn tí ọmọ ràn wá lọ sọ́run àpáàdì.
Our calling and our children, let it stand against us and
Nítorí wípé ìṣe àṣírò iṣẹ́ ìrújú wa, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé iṣẹ́ àwọn kan ńgbà tí ó bá laná kọjá yóò jóná, iṣẹ́ àwọn kan yóò fún wọn lérè nínú ìwé kejì ti bàbá Pétérù. Kí ṣe iṣẹ́ mi àti ẹ, ìyẹn tí iṣẹ́ rẹ̀ bá ti jóná, òun náà ó jóná ni.
In the book of Second Peter, it said some works will get burnt and some bring God reward unto those people that
Iṣẹ́ tí ò lè rẹ̀ níwájú Ọlọ́run.
Work that don't have gain in We minister men and women.
Àwa ikọ̀ Ọlọ́run, lóbìnrin àti lọ́kùnrin, iṣẹ́ wa, iṣẹ́ à ń retí èrè kan ní ọ̀run ṣá.
Are we expecting gain for our work?
Apostle Paul ó ní tó bá jẹ́ pé ayé nìkan la ní mọ́ ni, ó ní àwa la jẹ́ àbòsí jùlọ.
Apostle Paul said it's only this earth. Then we are the most foolish.
Ó ní ṣùgbọ́n nítorí pé olúùlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run, à ń retí èrè kan tá a fẹ́ gbà lọ́run.
Because our reward is in heaven. We are expecting a reward in heaven.
Ẹ jẹ́ mọ̀ pé èrè tá a fẹ́ gbà láyé yìí kò wá jẹ́ ká rí ìran ètèrè ọ̀run yẹn mọ́.
The reward of the earth doesn't let us see the reward of heaven.
Iṣẹ́ téèyàn wá ṣe láyé tí ò wá lérè lọ́run, níbo lèèyàn fẹ́ yọjú sí?
Work you come to do, you come to do on earth.
Ibẹ̀ yẹn lè ó kú sàn kéèyàn má lérè láyé kó lérè lọ́run, kéèyàn má bàa kábàámọ̀.
It's better to lose on earth than you to lose in heaven so that you don't regret.
Ó sàn kó o ṣiṣẹ́ láyé yìí káyé bú ọ, kéèyàn bú ọ, ṣùgbọ́n kọ́lọ́run rẹ kó mọ̀ bú ọ nígbà tó bá dé ọ̀run.
It's better to have good works and have a bad name here and your God should receive you.
Ẹ jẹ́ ká ronú wa ní ọ̀sán yìí.
Let us have a repent.
Níbo la fẹ́ yọjú sí?
Where are we going to show?
Èrè wo ló ń gbà?
What kind of reward are we going to
Tó o bá tiẹ̀ rò wípé Ọlọ́run ti bọ́ ọdá májẹ̀mú pé ó lo 100 ọdún láyé, ó lo 80 ọdún láyé.
Even if God has a covenant for you that you're going to use so a particular amount of years on earth.
Ìwé Psalm 115 verse 3, ó ní pé Ọlọ́run wá jókòó sọ́run, ó ṣe nǹkan tó wù.
The book of Psalm said our God sits earth in heaven doing what he likes.
Tó bá ní kọ́ ọmọ ọ̀bọ̀ lálẹ́ yìí, Kò sẹ́ni tí ó mú sí.
What you say you should come to No one is going to No matter what.
Àwọn èèyàn rẹ̀ bá fìdí jálẹ̀, ọkọ rẹ̀ bá fìdí jálẹ̀, aya rẹ̀ bá fìdí jálẹ̀, ẹni tó dé fìdí jálẹ̀ láyìíká rẹ̀, ó ti ní ọmọ bò, ó ti ní ọmọ bò.
No matter what. No matter the way. No matter the sympathy. He has done it, he has done it.
Ṣó wà ní gbèrè kankan ni?
Won't you receive any reward?
Ṣó wà ní gbèrè kankan ni?
Won't you receive any reward?
Jẹ́mi àti ronú láàárọ̀ yìí.
Let us think this morning.
Èrè wo ló gbà?
What will be our reward?
Ní ṣé èrè rere ni àbí èrè búburú?
Will it be of good reward or will it be bad?
Ìkọ̀kọ̀ rẹ ṣó ní èrè rere níwájú Olódùmarè?
Hidden places, does it have a good reward in presence of God?
Ìkọ̀kọ̀ mi ṣó ní èrè rere níwájú Olódùmarè?
Does it have a good reward in presence of God?
Ẹ̀yin ìwọ ọkọ síyàwó, ìwọ ìyàwó sọ́kọ.
Husband to wife, wife to husband.
Ẹlòmíì yóò ọ̀tọ̀ ọ̀tọ̀ ni májẹ̀mú tó ní pẹ̀lú ìyàwó rẹ̀, èyí tó ń wù ní ìsín ọ̀tọ̀ ni.
You receive a different value.
Lórí ohun gbogbo láti sọ èrè wa.
Because on everything going to reward.
Ẹ jẹ́ ká ronú láàárọ̀ yìí.
Let us think.
Èrè wo ló gbà?
What kind of reward are you Think, what kind of reward am I going to It's very important.
Ronú láàárọ̀, èrè wo ni wọ́n gbà? Èrè yìí máa ṣe pàtàkì. Ẹ jẹ́ mú ẹgbẹ́sẹ̀ tó gbẹ̀yìn wá.
Let's bring the last verse.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Galatia orí 6, àti ẹ̀bẹ̀ láti ẹsẹ̀ 7.
Let's go to the book of Galatians, chapter 6, Starting from verse 7.
Kí ẹ má ṣe tàn yín jẹ, a kò lè gán Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òní yóò ká. So ti gbọ́ báyìí?
Can you hear that?
Ó ní a lè gán Ọlọ́run, tó bá fúrúgbìn lọ́kà.
Said, "Don't deceive, God cannot be mocked. Whatever a man sows shall reap."
Ọ̀fọ̀ ọmọ ọlọ́mọ sowó tán.
You use someone's child for You are deceiving people.
Ọ̀ǹgá ènìyàn. Ọ̀ǹgán pásítọ̀.
You are deceiving your pastor.
Ó wá lọ chọ́ọ̀chì.
You go to church.
Ọ̀ ń sọ apá agbádá báyìí.
You are dressing elegantly.
Ọ̀ ń sọ apá agbádá báyìí.
You are dressing gorgeously.
Ọ̀náwó.
You are spending.
Ó ní gbogbo táyé lò chọ́ọ̀chì yẹn mo gbé.
Thinking what, saying what in the church.
Ó lóun tu Ọlọ́run lójú.
You say you are You don't know what's wrong.
Nǹkan ń ṣe ọ́. Òun fowó ẹ̀jẹ̀ tu Ọlọ́run lójú.
Blood money as you spend.
Ó gba ìdájọ́ rẹ̀.
You shall receive your God will just laugh at you.
Ọlọ́run ọkàn mọ́ rẹ́rìn ni. Ṣùgbọ́n ó ní a lè tán Ọlọ́run, a lè gan Ọlọ́run.
God cannot be deceived.
Nítorí ẹni tí ó bá fúrúgbìn sípa ti ara,
For we who are sown unto the
nípa ti ara ni yóò ká ìdìbàjẹ́.
Shall reap.
Ohun tó o bá ti ṣe fọ́lọ́run tí kì í ṣe nínú ìfẹ́ Ọlọ́run ló ti ṣe, ó fúrúgbìn sípa ti ara ni.
Whatever you've done unto God that is not done out of the will of God.
Ọ̀pọ̀ ló ń bùn pásítọ̀, wòlíì lówó tó o tí tó Ọlọ́run ò rí pò ń bùn lówó.
You might give your pastor money and God may not see that you've given him.
Ọ̀pọ̀ ló ń sàdá mẹ́wàá fún wòlíì tọ́lọ́run ò rí ọ̀pọ̀ ń sàdá mẹ́wàá.
You might be paying your tithe to your prophet and God will not see A tithe that is not complete.
Ìdá mẹ́wàá tí ò pé. Ó yẹ kó o sàdá mẹ́wàá 20,000.
You ought to pay 20,000 naira.
Oníwo Ọlọ́run ti mọ̀ pé bùkátà ti pọ̀, ó sàdá mẹ́wàá 10,000.
You're saying God knows you have a lot of responsibility.
Ìdá mẹ́wàá rẹ, pásítọ̀ rẹ lórí wòlíì òrà wòlíì lórí Ọlọ́run ò rí ìdá mẹ́wàá rẹ.
It's your pastor that sees that God does not see it.
Fáìlì tó máa gbé ìdá mẹ́wàá lọ sọ́run kò rí.
The file that will take your tithe.
O ò lè gán Ọlọ́run.
You can't deceive God.
Ohun tó o bá ṣe ló gbà.
For whatever a man sows shall reap.
Ohun tó ọlọ́kọ́ àwọn opó jọ, ọlọ́kọ́ ọmọ aláìní bàbá jọ ní ìsinyìí, òun gbóúnjẹ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ kí náà máa pè wọ́n, homeless. Ó sì mọ̀ pé orísun owó yẹ, ó mọ̀ pé ó gbóná, ó mọ̀ pé orísun owó yẹ, ó mọ̀ pé ẹ̀jẹ̀ ni. Ìwọ náà mọ̀ iye àwọn tó fi ṣàtẹ̀gùn kó o tó dé ipò yẹ, ó wá lọ tu Ọlọ́run lójú, Ọlọ́run ò ní í gbà.
You gather the helpless people and provide, give and make provisions unto them, thinking God is going to forget you.
Ọkàn bọ́ ọ̀ ń bọ́ Ọlọ́run bọ́ àwọn ọmọ ni.
You are only helping God just to feed those people.
Ó yìn kọ̀kọ̀ rẹ̀ kọ̀ pamọ́ lójú Ọlọ́run.
Your hidden place is not hidden in the face of God.
Ó ní àtọ́n gbogbo tó jẹ́ nǹkan kọ̀kọ̀ pátápátá.
He said even those that are of the hidden places.
Gbogbo tó o ṣe tí ẹ̀dá alààyè kan ò mọ̀ sí, ìyàwó rẹ̀ ò lè sọ fún, ọkọ rẹ̀ ò lè sọ fún, ọmọ rẹ̀ ò mọ̀ sí, ṣùgbọ́n o mọ̀ pé nǹkan kan wà tó o ṣe ní nǹkan kọ̀kọ̀, ẹnikẹ́ni ò mọ̀, Ọlọ́run mọ̀, wàá gba èrè ẹ̀.
Everything you do and one knows except the only God knows, and you're going to receive your reward.
Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Ṣó gbọ́ báyìí?
Can you hear this?
Ó ní ẹ má sì jẹ́ kí agara kí ó dá wa ní rere ṣe, nítorí àwa ó ká nígbà tí àkókò bá dé bí a kò bá ṣàárẹ̀. Ṣẹ́ gbọ́ báyìí?
Can you hear this?
Ẹ̀yin tẹ́ ń ṣe rere, ẹ máa ṣe rere nìṣó.
Those of you that are doing good, continue.
Ẹ má jẹ́ kó rẹ̀ yín láti ṣe rere.
Don't be tired of doing it.
Máa ṣe bẹ́ẹ̀ yóò bá rí ọ ní ìsìn, Ọlọ́run rí ọ.
If no one sees you now, God sees you.
Bẹ́ẹ̀ yóò bá mọ̀, Ọlọ́run mọ̀ pé ó ń ṣe rere. Bí wòlíì ò bá dá ọmọ, Ọlọ́run dá ọmọ.
Even if your prophet doesn't know you are doing it, God knows you are
Àwọn kan ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n lórí ọ̀fẹ́ láti dé ipò ṣe, wọ́n lórí ọ̀fẹ́ láti dé ipò nínú òṣèlú.
There are some people, they don't have any hierarchy in politics.
Ẹnikẹ́ni lè mọ̀ mọ́ ọkọ wọn.
No one knows their name.
Ṣùgbọ́n wọ́n dúró níbi òtítọ́ wípé àwọn ò ní parọ́ fún àwọn ènìyàn.
But resistance to the truth that they will not lie unto the people.
Ẹ máa ṣe lóòótọ́, ẹ lè mọ́ rówó, ẹ lè mọ́ rí kóòdù, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yẹn.
Continue. You may not have post. You may have money, but
Èrè rere tẹ́ ń ṣe yẹ, ẹ máa gbà nígbà tó bá yá.
You are going to receive the reward when time comes.
Àwọn tí àwọn tí ń parọ́ ẹ̀kan máa sọ èso.
Those that are lying, let them continue.
Nínú ìwé Ìfihàn, ó ní àwọn tí wọ́n bá ṣe olóòótọ́, kí wọ́n máa ṣe olóòótọ́ nṣó.
In the book of Revelation said those that are doing the right thing, they should continue.
Ó ní àwọn tí wọ́n bá ṣe onírò èké, ó ní kí wọ́n máa ṣe nìṣó.
And those that are deceiving people, that they should continue.
Ó ní kálukú ọgbà tiẹ̀ ní tẹ́ ìdájọ́.
Everyone will receive
Ronú láàárọ̀, ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi.
Think, you children of God.
Kí ló máa gbà ní ìtẹ́ ìdájọ́?
What will you receive at the throne of Begging you.
Mo bẹ̀ wá lákòókò yìí. Ọ̀rọ̀ yìí ó kojú sẹ́mi gan tí mo sọ.
Even this word is also referring to I'm I'm also thinking.
Mo ronú mi láàárọ̀ yìí. Bí ikú bá tiẹ̀ pojú mi dé, níbo ni mo fẹ́ yọjú sí?
Even if death close my eyes, where will I show up to?
Ìdí ní eléyìí, ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi láàárọ̀ yìí. Oore ọ̀fẹ́ kan wà fún ọ nítorí pé o sì jẹ́ ènìyàn.
You have a grace because you are still living.
Nítorí pé ẹ̀mí yẹn ò tí ì jáde kúrò nínú ara yẹn.
You still have the breath, you still have the breath of life That you should have a change of mind.
Òun náà ni pé kó o ṣe àtúnṣe. Kò sí ipòkípò tó lè wà níwọ̀n ìgbà tó o tí ì kú, oore ọ̀fẹ́ àtúnṣe wà fún ọ láti ṣe àtúnṣe kó o yí padà.
No matter the position you are, as long as still living, you are still You can still repent, you can still repent and change.
Èkíní, gba Jésù bí Olúwa tó olùgbàlà rẹ.
Start with the accepting Jesus Christ as your Lord and Savior.
Èkejì, kọ gbogbo ìwà búburú yẹn sílẹ̀.
Leave all these bad behaviors behind.
Kọ ìtàjẹ̀ sílẹ̀ sílẹ̀.
Murdering of people, leave it behind.
Bẹ́ẹ̀ nìkan bá ní kó wá lọ pààyàn tó tọrọ gẹ́gẹ́ bí ayé assassin, kọ sílẹ̀ kó o ṣe.
When someone says come and to go and kill person, say
Ní kó lọ gbébọn lọ́mọ tiẹ̀ lọ́wọ́.
Go and give it unto his own child.
Bẹ́ẹ̀ nìkan bá ní pé part èèyàn ní kó wá fi ṣòwò pé ò fẹ́.
Say you come for bring human being part for money. Say no, you don't
Ọlọ́run gangan fúnra ẹni tó ní ọrọ̀ àti ọlá ni.
Say that even God himself has wealth and riches.
Àwọn tí wọ́n tiẹ̀ mọ́ tẹ̀ wípé kẹ́ wá lọ pààyàn ṣòwò yẹn.
Those that deceive you come and kill people for money.
Sẹ́yìn ò kì í rí ilé wọn ni?
Can't you see their house?
Kò sí gbogbo ẹni tó fi ẹ̀jẹ̀ ṣòwò láyé yìí.
There's nobody that use blood to do.
Wọn kì í farare jáde láyé.
They don't die in a very
Nínú kí wọ́n ní accident kẹran wọn já jálajàla.
Either they die in a ghastly accident.
Nínú ọjọ́ tó bá l'accident kọ̀ọ̀kan, ọmọ wọn náà kú mọ́ wọn àti ìyàwó.
The day they die, their whole family die.
Àwọn ọmọ wọn náà wá yàn rẹ láyé.
And their children do not
Torí pé ẹ̀jẹ̀ mọ́ tọrú wọn lẹ́yìn ni.
Because blood follows them anywhere they go.
Ìdílé kúrò níbi ibi ṣíṣe.
That's why you leave this evil doing.
Nǹkan tí bá ń gba ẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ lọ́dọọdún, lọ gbé jù nù.
That is taking blood from you, just leave it.
Lọ gbé jù odò tó ń sàn.
Leave it behind.
Lọ wá ojú Ọlọ́run fún ìdáríjì.
Go and seek the face of the Lord for forgiveness.
Yóò sì dáríjì ọ́.
And he shall forgive you.
Agbára tó bá ti kọjá agbára Ọlọ́run kì í ṣagbára mọ́.
Any power that is beyond the power of God is not
Agbára tó o bá ti ní tí bá ti ń béèrè nǹkan abẹ̀mí kì í ṣagbára Ọlọ́run mọ́.
Any power that you have that is asking for, that is also for living life.
Ìwà tó o bá ti ń wù tó bá ti ń pọ ọmọnìkejì lẹ́kún kì í ṣèwà mọ́.
Any behavior that is making people cry is not.
Ẹ jẹ́ ká ronú wa láàárọ̀ yìí.
Just think again.
Àwa ikọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká ronú wa láàárọ̀ yìí.
Minister of God, let's think about it. Let's think again.
Ọlọ́run ò gbélé wa lọ́wọ́ pé ká máa pa àwọn ọmọ, ká máa pa àwọn ènìyàn lẹ́kún jayé.
God doesn't give it not to that we should kill people so just
Tó o bá wà lára ìránṣẹ́ Ọlọ́run tí ń pa àwọn èèyàn lẹ́kún jayé, àwọn kan ti sunkún lọ, ìwọ sì rò pé nǹkan tó gbà lọ́wọ́ wọn yẹ ó fi wá múnú tiẹ̀ dùn.
You are one of them. Some people have cried and you think you are enjoying
Ó lè yí padà nígbà tó gbọ́rọ̀ tí Ọlọ́run rán sí ọ ní ọ̀sán yìí.
You can change, you can still change when you
Kó o sì lọ wá ojú rere Ọlọ́run. Á dẹ̀ lù ọ́ fún ògo tó fẹ́ lù ọ́ fún.
And he's going to use it for what he wants to use it for.
Yóò sì dára fún wa.
And it shall be well with you.
Bí a ṣe ní ọkàn yípadà ní ọ̀sán yìí, tí ọ̀rọ̀ yìí tó dẹ̀ ń bọ́ sí ilé eléso, tó dẹ̀ ń bọ́ sí ilé ọlọ́ràá lọ́kàn wa, Ọlọ́run máa bá ayé wa pàdé.
Having a change of mind And this is getting into you. God is going to meet our I
A sì máa rí àánú gbà. Mi ò mọ iye ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀.
I don't know the amount of blood.
Ṣùgbọ́n nítorí pé okun láti ní ìyípadà ní ọ̀sán yìí, wípé ò bá wọn tẹ̀jẹ̀ sílẹ̀ mọ́, Ọlọ́run tó gba olè ọwọ́ ọ̀tún, ó máa gbà, ó dẹ̀ máa yí ayé rẹ padà.
Decided to have a change of mind. I don't do it anymore. God, I don't accept He's going to receive you and change your life.
Ó sì máa dára fún wa.
And it shall be well with you.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ gba èrè rere.
Let us tell God. God, I want to receive a good reward.
Mo sì lóore ọ̀fẹ́ láti wà nínú ara yìí.
I still have grace to have it. To be Let me
Olúwa, bá mi tẹ́rí ẹran ara ba. Ara ni máa jẹ́ kéèyàn lọ hùwà burúkú.
It is the body that makes you do that.
Jẹ́ kí ẹ̀mí mọ́ rẹ kó gba ìṣàkóso ayé mi.
Let the Holy Spirit take control of my life.
Jẹ́ kí ẹ̀mí mọ́ rẹ jẹ́ kó wúlò fún ayé mi.
Let the Holy Spirit take control of my life.
Mo ṣe tán, mi ò fẹ́ fẹnu bà tẹ́tẹ́tẹ́ tẹni ẹlẹ́ni jẹ́ mọ́.
I'm ready. I don't want to spoil people.
Bí ẹlòmíì tó bá parọ́ tí ò sojú rẹ̀ mọ́ ènìyàn báyìí, ẹ fẹ́ lè mú àdàkẹ́ lọ gérí ẹni sọnù.
Some people lies unto you. You want to bear the person.
Tàbí kẹ́ ẹ mọ́ kì í mọ́ láyé. Ọlọ́run pè ọ́ fún ìrònúpìwàdà.
God has called you unto
Ohun tí ẹlòmíì ò mọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run, nítorí wọ́n fẹ́ ba ìránṣẹ́ Ọlọ́run yẹn jẹ́, yóò dẹ̀ mọ́ sọ nípa rẹ̀.
What some people don't know about You start to say it.
Ah, ìdájọ́ ń bẹ fún ọ.
That's unfair.
Ṣùgbọ́n ní ọ̀sán yìí, Olúwa ní kí n pe ìpè fún ìrònúpìwàdà.
But this afternoon,
Gbogbo ibi tó wà ní gbogbo orílẹ̀-èdè ayé, oore ọ̀fẹ́ ńlá ni fún ọ lọ́sàn-án yìí wípé o ní oore ọ̀fẹ́ láti ní ìrònúpìwàdà, wípé o ò ní wúrú wà báyẹn mọ́, wàá sì jẹ́ ti Ọlọ́run.
Wherever you are in the world, you still have big grace to have a change of mind. You not go back into that again. And you shall be of God.
Ǹjẹ́ bí o ṣe ní ìrònúpìwàdà ní ọ̀sán yìí, tí o dẹ̀ ń pinnu wípé o ò ṣiṣẹ́ búburú mọ́, mo wá fà ọ́ lé ọwọ́ Ẹ̀mí Mímọ́ láti ìṣẹ́jú lọ láti pé kó máa ṣe ìṣàkóso ayé rẹ, kó o sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tuntun. Tó o bá rí ilé ìjọsìn tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́ àti òdodo,
You see a church where they are saying the word of God.
lọ bá ìránṣẹ́ Ọlọ́run bẹ̀, kó o farahàn níwájú rẹ̀, kó o sì ń sọ fún pé ọ̀sẹ̀sẹ̀ ń di ẹni ọ̀tun ni, kí wọ́n sì gbọ́ sínú agbo mímọ́, kó o dẹ̀ bẹ̀rẹ̀ gbé ayé ọ̀tun.
Go to the minister of God and show up in and tell him that you're just and should accept you into the And start a new life.
Yóò sì dára fún wa.
And it shall be well.
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
A fẹ́ wọnú àdúrà báyìí.
We want to enter into prayer.
Mo kí wa pé a kú oríire ní ọ̀sán yìí.
I want to tell you congratulations this afternoon.
Bí mo ṣe ń bá iṣẹ́ ìránṣẹ́ lọ lọ́wọ́, wòlíì Ọlọ́run wọ inú ilé wa.
As I'm going on with the The prophet of God entered.
Màá dìde fún wòlíì Ọlọ́run yẹn tó bá tó àkókò.
I'm going to stand up for the prophet of God this time.
Wọ́n lé àdúrà fún wa.
And he's going to tell you to We shall pray.
A ó dẹ̀ gba àdúrà. Ah, wọ́n jẹ́ wòlíì kan tí Ọlọ́run ń lò fún ìran àkókò yìí.
He's the one of minister what I got this using for this generation.
Iṣẹ́ ìránṣẹ́ wọn tẹ̀dó sí ìlú Abẹ́òkúta.
His ministry is in the book is in the town of
Ọlọ́run dẹ̀ ti lò wọ́n fún ìsọjí káàkiri orílẹ̀-èdè ayé.
And God has used him in different countries in this world.
Wọ́n à ní ẹ̀bùn méjì kọjá ẹ̀bùn wòlíì.
He doesn't have any other gift apart from the gift of
Mo dẹ̀ gbé Ọlọ́run ga lábẹ́ májẹ̀mú ìpè wọn.
And our mom can praise God under his ministry.
Àwọn náà ni wòlíì Adéṣọlá.
And his prophet Adeshola.
Tó bá tó àkókò, mo máa dìde fún wọn níbí yìí.
When it's time, our mom is going to stand up for him.
Ẹ máa rí wọn, wọ́n máa lé àdúrà fún wa, wọ́n dẹ̀ tún máa gbàdúrà fún wa.
He's going to lead us in prayer and he's going to pray for us.
Orí ọ̀fẹ́ lálárí gbà láti pé kí wọ́n bá mi lálejò ní ọ̀sán yìí.
Very big, big, big favor.
A dẹ̀ máa di alábùkún fún lábẹ́ ìpè wọn lórúkọ Jésù.
And we shall be blessed under his ministration.
Ẹ má jẹ́ àgbàgbé àwọn ìfilọ̀ tí mo sọ fún alẹ́ kan.
Let us forget our
Má gbàgbé ohun àkọ́kọ́ tí o fi lè ṣe tó tí o fi lè sow seed síṣẹ́ ìránṣẹ́ yìí.
The only thing that you can use to sow seed, the first thing you can use to sow seed into the ministry is to like our page.
Ó ní pé kó lọ like page wa, èyí tá a pè ní Possibility Chapel International.
His name Possibility Chapel International.
Ibẹ̀ ni program ọjọ́ 3 tá à ń sọ yẹn ti máa wáyé.
3 days program, 3 days program is going to
18, 19, 20 ní October.
hold. Dated for 18, 19th and 20th of
Mo dẹ̀ ti sọ àwọn ìránṣẹ́ náà tọ́lọ́run fẹ́ lò fún wa.
And I've told you the minister of God God wants to use.
Tó bá ti ń di alẹ́ rẹ̀, òun la máa wọnú òyìn lọ pọ́nbélé.
And the night of 28th, shall have praise night.
Mo ti dákọ̀ àwọn ikọ̀ Ọlọ́run tọ́lọ́run máa lò fún wa.
I've mentioned it, my minister.
Bàbá wa Ọmọlójú Jésù, bàbá Apostle Olúwatìmílẹ́yìn àti mọ̀mọ́ Mariam Abdul.
Our father Omoloju. Our father Apostle Olúwatìmílẹ́yìn. Our mom Mariam Abdul.
Tó bá di alẹ́ rẹ̀, ó ní bàbá Nat ọ̀rọ̀ yìí mi ká, ọmọ tọ́pẹ́ kó tó wáyé,
By the night of 29th, our father Prophet Nat child that was delayed before coming to the
òun ló máa kó wa sòdí láti ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì ní àlẹ́ ọjọ́ yẹn.
Going to anchor that night and go for
Lẹ́yìn eléyìí ni màmá Kẹ́ni Ológun Àrà.
Then our mom Kenny
Wọ́n máa kó àwọn olórin sòdí láti bá wa fọwọ́ Ọlọ́run wá ìsàlẹ̀.
Praise the Lord. The Lord help us.
Oníkálukú yóò dẹ̀ gba èrè ayọ̀ rẹ̀.
And everybody shall receive blessing.
Ẹ má gbàgbé ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa fún ọmọ.
Don't forget you seeking the face of God.
Alẹ́ yẹn níṣe ni kẹ́ ẹ ranjú lójú fóyín báyìí mọ́ Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́.
Make sure you are connected to Christ through your screen.
Nígbà tí orin bá ń lọ àti nígbà tí àṣẹ bá ń jáde,
When the songs, the praises are going now,
kó o máa gba ọmọ tiẹ̀ lórúkọ Jésù.
Your blessing in the mighty name of
Pàtí gbogbo ìwọ tó ń béèrè káyé rẹ sun èso kan.
And you that want your life to sow his particular seed.
Olúwa ní wípé kí n fi òru Amẹ́ríkà ṣe ìṣòro fún ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀.
He said there will be a night of America.
Olúwa ní pé kí ọjọ́ yẹn kó dẹ̀ jẹ́ ọjọ́ Thursday.
And it should be a Thursday.
Tó bá ṣe é ṣe lọ́la, tí bá ti mọ àkókò rẹ̀, á lè ṣe lọ́la bọ̀. Tí bá ti ṣe lọ́la, jẹ́ pé màá ṣe ní ọjọ́ 9.
If I can know the time that I'm almost going to, if she knows the time this tomorrow.
Olúwa ní láàrin aago 1 sáago 3 òru Amẹ́ríkà, Olúwa ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bẹ́ẹ̀, kí n fi òru yẹ gbàdúrà fún yín.
From the time of 1 to 3 o'clock, I want to pray for the American.
Wákàtí kan náà ni.
Just
Olúwa ní pé wọ́n ń lo òru yẹn ṣe àtẹ̀gùn wọnú ayé ẹ̀yin kan.
That night, if that time is being used for
Bọ́lọ́run ṣe ń pe àdúrà yẹn fún mi, bẹ́ẹ̀ ni mò ń kọ́ ọ́ lẹ̀.
As God is telling our mom, so she writes it down.
Òru Amẹ́ríkà ni Olúwa pè fún mi.
Night for the America.
Olúwa ní fi lé àdúrà wákàtí kan fún gbogbo àwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Just make sure you use it for prayer.
Ẹ jẹ́ kí n máa àkókò aago 12 sí aago 12 kọjá sí aago 1 kù díẹ̀ kò lù.
Let her know the time.
Sí aago 3 kù díẹ̀ kò lù, sọ́rí.
Let her know the time between 12, some minutes past 12 to some minutes to 3 in American time.
Wákàtí kan làwa fẹ́ yọ nínú ẹ̀.
You just want to remove it. An hour And I'm going to be live with us.
Mo dẹ̀ mo máa wà live pẹ̀lú yín báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tí wọn bá ti lè ṣe ní Thursday ọ̀la, mo máa ṣe ní Thursday ọjọ́ 9.
All of you in America. If you can't do it this Thursday, this two.
Torí mi ò ẹ bẹ̀rẹ̀ sí ní text àkókò sí mi kí n máa àkókò yẹn lórí WhatsApp, kí n wá mọ àkókò tí máa mo máa dẹ́ gbé jáde sórí Facebook.
No, no.
Ẹ mọ ọjọ́ tí mo fẹ́ ṣe é.
Notify her with time on her WhatsApp and she's going to tell you the time she has fixed.
Olúwa ní òru Amẹ́ríkà, mo gbọ́ clearly wípé ó ní kó o fi gbàdúrà fún wọn láàrin aago 12 kọjá, wọ́n ń pè lóru aago 1, aago 2 di aago 3, di pé èèyàn ń wo aago 3 lọ́ọ̀kan báyìí.
She said our Lord has told her to pray if in American time in the midnight for you to be able to stay in America.
Òkè àwọn kan ti ń sọ pé 8 to 3 ní 8 a.m. Ẹ jẹ́ kí n tún wo àwọn àkókò, torí pé wọ́n lákòókò yín ò papọ̀. Àkókò tó jẹ́ wípé yóò jẹ́ ọ̀gànjọ́ fún gbogbo yín, òun ni màá fi ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn.
It's going to be a time that is going to be night. It's going to be in the midnight for everyone.
Ẹ má lọ 6 hours, 10 hours fẹ́mi. Ohun tí kẹ́ ẹ lò fún mi ni wípé iye aago báyìí ní Nàìjíríà, ohun tí kẹ́ ẹ lò fún mi nìyẹn o.
Don't use the range of time. Use the particular time, specific about the time.
Ọjọ́ yẹn, so Thursday, ó wá ní pé Thursday ní kó bọ́ sí.
It must be a Thursday night.
Torí àkókò tí wọ́n máa ń parí iṣẹ́ nìyẹn.
Because that's when everything is That's the day that is
Ọjọ́ yẹn ni wọ́n máa ń lò jù. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń jẹ lójú oorun, ẹ gbọ́dọ̀ sùn lóru ọjọ́ yẹn.
Those of you that eat you must not sleep that night.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ mọ́ lálàá, ẹ̀ kì í rántí, ẹ gbọ́dọ̀ sùn.
Those of you that you dream and you don't remember.
Lórúkọ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ rí wípé eégún máa ń lé yín, gbogbo ẹ̀yin tẹ́ rí pé ẹ máa ń bára yín nílé, ẹ gbọ́dọ̀ sùn ní òru ọjọ́ yẹn.
You see that you are being purchased by masquerade. You see that you are being you You must not sleep that night.
Aṣọ wòlíì ni màá wọ̀, torí èmi ti máa parí iṣẹ́ kan ní òru Nàìjíríà kémi tó wá darapọ̀ mọ́ ní òru ti ọ̀dọ̀ yín.
Our mom is going to be on the garment. Because you have finished something in the midnight. Before she joins you, And shall be well
Yóò sì dára fún yín. Mo kí bàbá wa Oyèkúnlé Azeez pé wọ́n káàbọ̀ sáàrin wa.
Our father Oyekunle Azeez, you are welcome.
Ọ̀kan nínú àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni bàbá jẹ́.
Very big presenter on Nigeria.
God bless you, sir.
Shall be well with you.
Mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ti possibility possibility
She's with honor and possibility.
Mo fi ń dìde kí bàbá wa lè wá jókòó.
Standing up for our father.
Mo ń fi àkókò ìpè bàbá wa nínú Olúwa, wòlíì Ọlọ́run, ajínrere, ẹni tí ìran Ọlọ́run tó yẹ pé tó bá sọ, ìran ẹ̀mí mímọ́ ni kò látakò, tó dẹ̀ máa sọ sínú ayé rẹ.
Calling our father, our father, prophet, evangelist. His prophecy, our prophecy. And he shall speak
Mo ń pe bàbá Adéṣọlá láti máa bọ̀ lórí ìjókòó yìí.
Calling our father, our father, Baba,
Bí ó ṣe ń gbàdúrà tí wọ́n bá lé fún ọ, bẹ́ẹ̀ náà ni ogun ayé rẹ̀ á dẹ̀ máa rá lórúkọ Jésù.
You are praying according
Bàbá, you are welcome, sir.
Father, you are welcome.
Gbogbo èèyàn pátá ni mo kí.
Our father is greeting everyone.
Bí o ti ń gbọ́ ohùn mi, àdúrà kan ni kó o sáré gbà.
As you are listening to his voice, Just pray, just pray, pray.
Wàá pariwo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ pé gbogbo ẹrù ẹlẹ́rù lára mi, àwọn ẹrù tí mò ń gbé kiri tí yóò jẹ́ kí ayé mi ó lójú, Olúwa fi iná gbé jáde lára mi.
Shout more than person beside All the other people's load on me. This load I'm carrying about that doesn't make me to see. God carry it away by fire.
Mo ń gbọ́ àdúrà rẹ o. Máa pariwo dáadáa. Àwọn ẹrù ẹlẹ́rù lára mi tí mò ń gbé kiri, ẹrù àwọn àjẹ́, ẹrù àwọn oṣó, èyí tó dí ògo mi lọ́wọ́, Olúwa jẹ́ ó jábọ́ lára mi. Ó máa sọ̀rọ̀ kan. Àwọn ẹrù ẹlẹ́rù tí mò ń gbé kiri tí yóò jẹ́ kó ògo mi ó dìde, gbogbo ẹrù ẹlẹ́rù lára mi, iná jẹ́ ó jábọ́ lára mi o. Ó dẹ̀ sọ̀rọ̀. Àwọn ẹrù tí mò ń gbé kiri, ẹrù ẹlẹ́rù lára mi, gbogbo ẹrù oṣó, àwọn ẹrù àjẹ́, Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́. Ó dẹ̀ sọ̀rọ̀. Olúwa jẹ́ ó jábọ́. Àwọn ẹrù ìyà, gbogbo ẹrù òṣì, ẹrù gbèsè, ẹrù àìní, gbogbo ẹrù ìyàgàn nínú ayé mi, Olúwa jẹ́ ó jábọ́. Jésù Kristi Olúwa wa. Wàá pariwo lẹ́ẹ̀kejì.
I want you to pray once again.
Olúwa, ìràwọ̀ mi tá a ṣí lọ́wọ́ ọṣẹ́, Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
God, my star has been. Start working.
Bá a bá ṣí ìràwọ̀ lọ́wọ́ ṣẹ́ sà, kò lè sí ògo nínú ayé ènìyàn.
Cannot be glory.
Wàá pariwo dáadáa.
You have to pray.
Ìràwọ̀ mi o, wàá dárúkọ rẹ tí àwọn àjẹ́ ṣí lọ́wọ́ ṣẹ́ lọ́sàn-án yìí, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
My star.
Ó yẹ gbàdúrà. Gbogbo ìràwọ̀ mi tá a ṣí lọ́wọ́ ṣẹ́ láàárọ̀ yìí, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìràwọ̀ mi, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà o. Ìràwọ̀ Ọlọ́run tá a ṣí lọ́wọ́ ṣẹ́, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Gbogbo ìràwọ̀ mi tí ayé ṣí lọ́wọ́ ṣẹ́ lónìí gángan, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìràwọ̀ mi tá a ṣí lọ́wọ́ ṣẹ́ láàárọ̀ yìí, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìràwọ̀ mi tá a ṣí lọ́wọ́ ṣẹ́, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìràwọ̀ mi, Jésù Kristi Olúwa wa. Sáré kọrin pẹ̀lú mi pé màá délẹ̀ ìlérí mi, màá débi máa jẹ̀mú mi, màá délẹ̀ ìlérí mi, màá débi máa jẹ̀mú mi, bó ti wù kéṣù gbóògùn tó, máa délẹ̀ ìlérí mi. Ó yẹ kọrin o, máa délẹ̀ ilé, máa dé bàbá, máa débi máa jẹ̀mú mi, máa délẹ̀ ìlérí mi, máa débi máa jẹ̀mú mi, bó ti wù kéṣù gbóògùn tó, máa délẹ̀ ìlérí mi. Wàá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Mention the name of the Lord The battle that
Ogun tó parí àwọn ìran mi lórí ẹ̀mí lọ́rẹ̀, Olúwa jẹ́ ó sọ agbára nù. Ó yẹ gbàdúrà kí n gbọ́ bẹ́ẹ̀. Ogun tó parí àwọn ìran mi nínú ayé mi, Olúwa jẹ́ ó sọ agbára nù, Olúwa jẹ́ ó sọ agbára nù, Olúwa jẹ́ ó sọ agbára nù. Ogun tó parí àwọn ìran mi lónìí gángan, Olúwa jẹ́ ó sọ agbára nù, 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 Olúwa jẹ́ ó sọ agbára nù. Jésù Kristi Olúwa wa. Gbàdúrà méjì tó kù yìí, wàá sọ fẹ́ni tó ní ayé àti ọ̀run.
Tell the one that owns heaven and earth.
Ọwọ́ àjèjì lára mi, èyí tó ń dí ògo mi lọ́wọ́, Olúwa jẹ́ ó jábọ́ lára mi.
Foreign hands on my
Ó yẹ gbàdúrà kí n gbọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọwọ́ àjèjì tá à ń dí ìrì ayé mi lọ́wọ́, Olúwa jẹ́ ó jábọ́ lára mi lónìí o. Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́, Olúwa jẹ́ ó jábọ́. Jésù Kristi Olúwa wa. Gba ilé yìí dáadáa. Gbogbo àṣẹ oṣù 9 tí yóò jẹ́ kí ayé mi ó fọ́ lókè. Àṣẹ kan di àwọn kan mọ́lẹ̀. Àṣẹ oṣù 9 ó bá yẹ ìsọ̀jẹ́. Ìyá rẹ̀ wípé jẹ́ kó wà ní ipò tó wà. Gbogbo àṣẹ oṣù 9 nínú ayé mi lágbájá tí yóò jẹ́ kí ayé mi ó nítumọ̀, Olúwa bàjẹ́ lára mi lónìí. Ó yẹ gbàdúrà. Gbogbo àṣẹ oṣù 9 tó gbé ayé mi pamọ́, àwọn àṣẹ oṣù 9 tá a lò lórí ayé mi tí yóò jẹ́ kí ayé mi ó dìde, lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ bàjẹ́ lónìí. Olúwa jọ̀ọ́ bàjẹ́. Gbogbo àṣẹ oṣù 9 lórí ayé mi, lórúkọ Jésù, Olúwa bàjẹ́ lónìí. Gbogbo àṣẹ oṣù 9 lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ bàjẹ́ o. Olúwa jọ̀ọ́ bàjẹ́. Olúwa jọ̀ọ́ bàjẹ́. Gbogbo àṣẹ oṣù 9 tó ń takò eré ayé mi, tó ń di eré ayé mi lọ́wọ́, Jésù Kristi Olúwa wa. Àwọn ọkùnrin lọ ní eléyìí, ẹgbẹ́ dáadáa sà, wàá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan. Gbogbo abẹ́ tí mo dàyà dé tó yọ̀ǹda mi tí yóò yọ̀ǹda ògo mi, Olúwa jẹ́ kí iná lọ bẹ̀ kọjá.
What have slept that left me but Let God pass.
Ẹ̀yin abẹ́ tí mo dàyà dé tẹ́ ẹ yọ̀ǹda mi lágbájá, tẹ́ ẹ yọ̀ǹda ògo mi, wàá pariwo dáadáa. Iná orí pẹpẹ o, ó yẹ lọ bẹ̀ kọjá, ó yẹ yọ̀ǹda mi, ó yẹ gbàdúrà. Ẹ̀yin abẹ́ tó yọ̀ǹda mi, tẹ́ ẹ yọ̀ǹda ògo mi, iná Olúwa lọ bẹ̀ kọjá o. Iná Olúwa lọ bẹ̀ kọjá. Gbogbo ẹ̀yin abẹ́ tẹ́ ẹ yọ̀ǹda mi, tẹ́ ẹ yọ̀ǹda ògo mi, lórúkọ Jésù, iná Olúwa lọ bẹ̀ kọjá o. Iná orí pẹpẹ dà, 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 ó yẹ lọ bẹ̀ kọjá. Jésù Kristi Olúwa wa. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Babalọ́lá o. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Àkàndé lọ́dà. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Babájídé, dìde nínú agbára rẹ̀. Ọlọ́run ìpè àwọn tó ti kú, Ọlọ́run ìpè àwọn tó ti lọ, Ọlọ́run ìpè àwọn bàbá wòlíì o, ẹ dìde, ẹ ràn mí lọ́wọ́. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Babalọ́lá o. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Àkàndé lọ́dà. Èmi máa pọ̀ sùn Ọlọ́run Babájídé, dìde nínú agbára rẹ̀. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé mi ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé mi wọ̀, rọ̀jò ìbùkún rẹ̀. Èmi ní ọ̀rẹ́ nínú ìpàdé wa yìí yàkàrí ọ ká tó lọ. Ká ọwọ́ rẹ méjèèjì síwájú. Àṣẹ fẹ́ jáde sí ayé rẹ. Àṣẹ kì í bẹ̀bẹ̀. Gbọ́ ohùn Olúwa lẹ́nu mi o. Ọjọ́ tí ènìyàn bá gorí àbá sì pọ́ǹdà. Agbára tí yóò jẹ́ kí ayé rẹ ó dìde. Àmì mẹ́sàn-án ni kò ṣe sà. Kó o tó parí àmì yẹn, èrò agbára bẹ́ẹ̀ ó yẹ kó yọ̀ǹda rẹ. Oh my God. Gbólóhùn kejì rẹ̀, àṣẹ ni májẹ̀mú sì ní sà. Mo fi àṣẹ májẹ̀mú ìpètè láyìn. Ogun tí kì í ṣẹ́ nínú ayé àwọn ìran rẹ pé tí wọn ò bá dé bójú, ogun yẹn ò ní ṣẹ́ nínú ayé ìwọ tó ń sọ̀rọ̀ tó ń wo mi yẹn sà. Lónìí, ogun yẹn ṣẹ́ lórúkọ Jésù. Gbọ́ ohun tí Yorùbá sọ, wọ́n ní aṣọ pupa kì í bá òkú débojì. Ogun tó bọ́ ọ di wákàtí ọ̀wọ̀ yìí, àṣẹ ni ó gbàgbọ́, ó gbàgbọ́, kó tó tó aago 3, ogun yẹn kó di àwátì. Gbọ́, gbogbo orí alágbàṣe lórí rẹ, orí tí ò jẹ́ kó o jèrè, ó wà nílé ọkọ, ó bímọ, ó délùú òyìnbó, ó rí ìwé gbà, ó wà Nàìjíríà, ó ríṣẹ́ ṣe. Gbogbo orí alágbàṣe nínú ìpín àti ìṣẹ̀dá rẹ, lórúkọ Ọlọ́run pààrọ̀ rẹ̀. Àṣẹ ni eléyìí. Ẹni tó yẹ kó ru ẹrù ògo rẹ, ẹni tá a rán sí ọ tó yẹ kó ru ẹrù àbá àyànmọ́ rẹ, lórúkọ Jésù, ó yẹ kó lọ pàdé rẹ. Bí òkun bá ń sọ̀rọ̀, ọ̀sà ò gbọ́dọ̀ fọhùn. Ibi tá a ti pa àwọn ìran rẹ lẹ́nu mọ́, tí àwọn ìran rẹ kò ti lè sọ̀rọ̀, àṣẹ májẹ̀mú ìpè ó gbé ọ kọjá bẹ̀. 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 Gbọ́ ohùn Olúwa, lọ dìde. Ó yá, lọ jẹ́ èèyàn, lọ dìde. Láàárín ọ̀pẹ wàá rí ọwọ́ mú, ìràwọ̀ rẹ̀ fọ̀ lókè. Ó ní kú sínú ogun yẹn, wàá rí ọ̀nà lọ. Kó o tó wọnú oṣù kẹwàá, ohun tó o ti gbà ká fún Ọlọ́run máa yanjú rẹ̀. You are blessed in Jesus' name.
Amen. Amen.
Ẹ jẹ́ ká máa sọ pé bàbá ṣé ó yá, ẹ máa pé thank you, Daddy.
Let's thank our dad.
Ẹ jẹ́ ká máa pé thank you, sir.
Let's say thank you.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá.
Let's thank our father.
Ẹ bẹ̀rẹ̀ sí ní bless wọn pé thank you, Daddy.
Let's bless our father.
Èyí tí wọ́n ṣe níbi yẹn, ká ní pé hàn, wọ́n bá fẹ́ ṣe pa pè wọ́n fún sọjí ni.
If I want to call our father for revival, we've spent a lot.
A ti sunwó. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ àṣẹ àti agbára jáde.
But our mom is speaking with
Ìfàmìróyàn yẹ lórúkọ Jésù, ó ti yanjú ọ̀rọ̀ ayé rẹ̀.
authority. That calling has settled your life.
Mo kí bàbá mi lólúwa, bàbá mi Akínọlá Fàṣàwẹ̀, pé wọ́n káàbọ̀ sáàrin wa sà.
Our father, Lord, our father,
Ẹ pẹ́ fún wa ní orúkọ Jésù.
Shall live long.
Mo fẹ́ kó jẹ́ ká wá lọ gbàdúrà.
I want us to pray.
Ọkùnrin ti súre fún ọ, èmi obìnrin lókùn tí mo tún súre fún ọ báyìí.
Father, man,
Àdúrà tí Olúwa fi sí mi lẹ́nu leléyìí.
this prayer God has put.
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa.
I want to pray this prayer very well.
Bí wòlíì Joshua bó ṣe jẹ́ wòlíì Ọlọ́run tó, bó ṣe ní ìfàmì òróyàn tó, bó ṣe dá òrùn àti òṣùpá dúró tó, síbẹ̀ Sátánì tó gbé aṣọ èrí kan wọ̀ ọ́.
Joshua being the prophet of God, has performed See, but Satan put a garment on him.
Àti jẹ́jẹ́ pé o nílò láti gbàdúrà kan.
That's why you know God. You have
Ẹ pariwo orúkọ Jésù, gbogbo èèyàn.
to pray in the mighty name of
Aṣọ ogun tí wọ́n rán láti gbé wọ̀ mí, tàbí aṣọ ogun tí mo ti gbé wọ̀, Olúwa, fi iná bọ̀ ní ara mi.
the garment of battle, garment of battle. Take it away with your fire.
Iná ni kó o fi bọ̀ ní ara mi.
Take it away with your fire.
Ẹ pé Jésù, yẹ sọ́dàdúrà.
Generation no gonna turn.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, aṣọ ogun lára mi, Olúwa finá bọ́ lórúkọ Jésù. Ọ̀run ó yá finá bọ́ aṣọ ogun lórúkọ Jésù. Olúwa finá bọ́ lórúkọ Jésù. Olúwa finá bọ́ aṣọ ogun lára mi. Olúwa ó yá finá bọ́ lórúkọ Jésù. Olúwa ó yá finá bọ́ aṣọ ogun lára mi. Ẹ̀mí ó yá, iná ni kò lò. Olúwa ó yá finá bọ́ aṣọ ogun lára mi lórúkọ Jésù. Ó yá finá bọ́ lórúkọ Jésù. Aṣọ ogun lára mi, Jésù Olúwa wa. Ọmọ gbóhùn pé kí gbogbo èèyàn kó gbàdúrà.
Our mom said that everybody should pray.
Aṣọ ogun tó ti lo ògo àwọn ìran mẹ́ta gbó,
The garment of battle that has used three generations.
ṣùgbọ́n tí aṣọ gangan ò gbó,
But the cloth has not been worn out.
lọ́dọ̀ tèmi ni kò ti jóná.
It was born on my own.
Aṣọ ogun tó ti lo ìran mẹ́ta gbó tán, tó tún fẹ́ wọnú, tó tún fẹ́ wọrun tèmi, Olúwa fi iná run ní ọ̀sán yìí.
The garment that has I want to enter into me. Fire of God burns in the mighty name of
Àṣẹ agbára tí agbára Ọlọ́run yá run lọ́sàn-án yìí. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀mẹ́ mímọ́ o, aṣọ ogun tó ti pa ìran mẹ́ta run tán, tó tún lòun ó wọrùn mi, iná ni kò fi rún. Gbàdúrà, fi fóònù lẹ̀. Iná ni kò fi rún lórúkọ Jésù. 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 Iná ni kò fi rún. Aṣọ ogun lórúkọ Jésù tó lo ìran mẹ́ta gbó, tó tún lòun ó tún lu ayé tèmi náà, Olúwa, iná ni kò lò, iná ni kò lò, iná ni kò lò, iná ni kò lò, iná ni kò lò. Aṣọ tó ti lu àwọn ìran kan tán, tó lè pé wọn tó bọ́ sí ọrùn mi, Olúwa fi iná lò ó. Jésù Olúwa wa. Ẹ jẹ́ àpariwo orúkọ Jésù tó.
Let us shout the name of the Lord.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà tàwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà. Ẹ jẹ́ ká gbà fún àwọn ọmọ wa dáadáa.
Pray this prayer.
Ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ mi obìnrin kan pè mí ní àárọ̀ àná.
Female minister of God called our mom.
Ó ní à Láìdé, ó ní gbàdúrà fún ọmọ rẹ̀.
Lady, pray for your children.
Ó ní sọ fún Ọlọ́run.
Tell God.
Ológun tó lè ti ja bàbá, tó lè pọ̀ tó fẹ́ dúró sọ́dọ̀ àwọn ọmọ.
I say how to
Ojú ẹsẹ̀ ni mo dùrọ̀ lúgbó.
Immediately
Mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Started
Ogun tó ja bàbá àwọn ọmọ tó gbọdọ̀ jọ ọmọ mọ́ mi lọ́wọ́.
He said,
Ẹ gbàdúrà fọ́kọ, ẹ gbàdúrà fáwọn ọmọ.
Pray for your husband, pray for your
Ẹ pé Olúwa, ogun tó jà mí ò tún gbọdọ̀ jọmọ mi. Aṣọ ogun tó lo ìran mẹ́ta gbó, tó tún lọ́rùn tèmi lòun tó fẹ́ bọ́ sí.
The garment of
Ẹ pé iná ni kó run dànù.
Fire must burn it in
Ẹ pé iná run dànù lọ́sàn-án yìí. Odidi aṣọ tó ní ẹ̀mí tí máa tí máa béèrè ògo lára àwọn ọmọ ológo òdílé.
The garment that has life. Ask for glory from the
Olúwa fi iná run aṣọ yẹn dànù. Odidi aṣọ tó ní ẹ̀mí. Nígbà tí àwọn ológo bá fẹ́ gun àkàbà ògo, alóhùn sọ pé ká má gun àkàbà kìíní, alóhùn ní ká má gun àkàbà kejì, alóhùn ní ká má gun ìkẹta.
When the glorious one are
A nígbà tó bá ku mẹ́ta tí wọ́n parí ẹ̀, òun ó sì já wọn bọ́. Nígbà tó bá ku méjì tí wọ́n parí ẹ̀, òun á sì ré wọn bọ́. Nígbà tí wọ́n bá rò pé àwọn ti gùn tán, òun á sì fà wọ́n wá sálẹ̀. Aṣọ ogun ni. Ẹ pariwo àdúrà. Èyí tó ja bàbá bàbá, èyí tó jà yá àyá, tó lòun tó fẹ́ ja èmi gangan, tó lòun tó fẹ́ ja ọmọ mọ́ mi lọ́wọ́, tó lòun fẹ́ ja ọkọ mi, Olúwa.
Iná ni o fi rún. Iná ni kò fi rún. Olúwa, kò gbọ́dọ̀ wọrùn àwọn ọmọ mi. Olúwa, kò gbọ́dọ̀ wọrùn ọkọ mi. Olúwa, kò gbọ́dọ̀ wọrùn aya mi. Olúwa, kò gbọ́dọ̀ wọrùn mi. Akọ́pẹ́ Olúwa rán iná ṣáájú ojú àwọn ọ̀tá run. Olúwo ya jó wọn rọ, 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 jó wọn rọ. Bàbá, ó yá, aṣọ tó lo ìran mẹ́ta tán tó wá dúró de ìran mi tàbí ìran àwọn ọmọ mi, iná ni kò fi run wọ́n dànù. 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 Aṣọ tó lu àwọn ìran kan gbó tó tún lèmi ló tún kù, Olúwa, iná ni kò fi run wọ́n dànù. Ẹ̀mẹ́ mímọ́ o, ó yá, fi iná run wọ́n dànù. Olúwa, fi iná jó wọn dànù. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray unto
Ẹ bá wa share program, kẹ́ dẹ̀ invite àwọn èèyàn dáadáa.
Share this program and
Ẹ bá ní share rẹ̀ fún àwọn ènìyàn.
Share it and
Ẹ má gbàgbé program tí mo ló ń bọ̀ yẹn. Yìí tí ẹ bá wà lamẹ́ríkà, ẹ tètè inbox mi kí n mọ iye tí aago yẹn bọ́ sí ní Nàìjíríà.
Please do that in America. Please notify our mom about the time.
Tí ó bá jẹ́ ṣe tá a bá lè ṣe lọ́la, màá mọ̀. Tẹ́ ẹ bá ti ní kí n post ẹ̀ pa ṣe lọ́la, jẹ́ pé ká máa múra di ọjọ́ Thursday tó ń bọ̀ nìyẹn.
If possible, it can be done tomorrow. Our mom is going to inform
A máa gbàdúrà wọnú program tí à ń lọ yẹn ni.
I will pray into the program.
Olúwa ní ọjọ́ Thursday ní kí a ṣe àdúrà yẹn fún gbogbo ẹ tó wà ní ìlú Amẹ́ríkà.
Program must be on Thursday for those in America.
Ẹ pariwo orúkọ Jésù.
Pray very well.
Má gbàgbé nǹkan kan tó lè kọ́kọ́ fi sóòdì sídìí fún ṣẹ́ránṣẹ́ ni pé lọ like page wa tá a pè ní Possibility Chapel International.
The first thing is you
Lẹ́yìn eléyìí, kó o dẹ̀ rí pé o invite àwọn èèyàn. Olúwa, fa aṣọ ogun ya ní ara mi.
Tear the garment of battle.
Gbogbo aṣọ ogun tí wọ́n fi dá àwọn ológo mọ̀.
All the garment of battle.
Aṣọ ogun tí wọ́n ja àwọn ológun ní, tí wọ́n ja àwọn ológo nínú ìdílé wa.
That the battle against in my family.
Ee, ẹ̀yin ẹ wo Joshua, wòlíì Ọlọ́run mọ̀ ni.
Joshua is the prophet of God.
Síbẹ̀ èṣù tó wọ̀ láṣọ èérí, èṣù tó wọ̀ láṣọ ìdádúró, èṣù tó wọ̀ láṣọ ogun, èṣù tó wọ̀ láṣọ ìjákulẹ̀, tí ò bá jẹ́ àánú Ọlọ́run tó rí gbà.
For the mercy of God.
Ọlọ́run wá ní pé ó yẹ lọ bọ́ṣọ yẹn lára rẹ̀. Olúwa, bọ́ lára tèmi náà. Tó bá jẹ́ pé jọ́tọ́ bá ti bímọ nù ìdílé ni májẹ̀mú kan ti wà tí wọ́n gbàṣọ yẹn wọ̀ wọ́n.
The day a child is born to that family, that
Olúwa, jẹ́ kí aṣọ yẹn kó bọ́ lára tèmi náà. Olúwa, fi iná bọ́ aṣọ yẹn lára tèmi náà. Iná ni kò fi bọ́ lára mi. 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 Jésù Olúwa wa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run.
Pray and tell God.
Aṣọ tó jẹ́ pé tí ọmọ tó bá ti wà lọ́rùn àwọn ọmọ ìdílé, ọ̀nà máa tì mọ́ wọn ni.
You know that when it's on the floor, The way is only short.
Ọ̀nà máa tì mọ́ wọn ni. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa.
Let's pray very well.
Torí 2:30 ni mo máa ṣe tán lẹ́nu yìí. Mo máa fi 30 ìṣẹ́jú bu ọlá fún ìránṣẹ́ Ọlọ́run tí mo ní lálejò.
I'm going to use 30 minutes to honor our Father and the Lord.
Àhá, mi ní fẹ́ dá wọn dúró torí wọ́n padà sí ìlú Abẹ́òkúta.
I don't want to delay because they are going back.
2:30 ni mo máa ṣe tán lórí òní àparí àdúrà lẹ́ni. Ṣùgbọ́n láàrin 2:30 yẹn, ó kù bí ọ̀sẹ̀jú 10 péré.
But we need is 10 minutes.
Gbàdúrà dáadáa, kó gbàdúrà bẹ́ẹ̀ ni pé wákàtí 2 wá pé.
Pray very well. I think the 2 hours.
Mo fẹ́ kó o sọ fún ẹni tó ní ọ̀run àti ayé.
Tell the one that owns heaven and earth.
Olúwa, aṣọ tí mo tilẹ̀kùn ògo mọ́ àwọn ọmọ ológo ń dìlé, jẹ́ kí iná kó yọ aṣọ yẹn lára mi ní ọ̀sán yìí.
That shut ways against the Fire take away the cloth of
Olúwa, fi iná gba aṣọ yẹn lára mi ní ọ̀sán yìí.
Take the cloth away from me.
Olúwa, fi iná gba aṣọ yẹn ní ara mi.
Away from me by fire.
Aṣọ tí mo yaṣọ àwọn ọmọ ológo, aṣọ tí mo tìǹà mọ́ ológo nídìílé.
The cloth that shut way from
Mo kí ìránṣẹ́ Ọlọ́run Peter Ayọ̀délé Jésù lọ́ba káàbọ̀ sáàrin wa.
Father Peter Jesu Loba, welcome to our midst.
More anointing, sir.
More anointing.
Olúwo yá fi iná gba aṣọ yẹn. Iná ni kẹ́ ẹ lò. Ẹ máa pé iná Ọlọ́run ó yá gba aṣọ yẹn lára àwọn ọmọ mi. Iná Ọlọ́run ó yá gba aṣọ yẹn lára àwọn ọmọ mi. Iná Ọlọ́run ó yá gba aṣọ yẹn lára àwọn ọmọ mi. Iná Ọlọ́run ó yá gba aṣọ yẹn lára àwọn ọmọ mi. Iná Ọlọ́run ó yá gba aṣọ yẹn lára àwọn ọmọ mi. Olúwa sọ fún mi pé màmá kan bẹ ní online pẹ̀lú mi.
The Lord said there's a woman online here.
Olúwa sọ fún mi pé ọkọ wọn ti sùn.
God said your husband is sleep.
Olúwa ní àkọ́bí ni ọmọkùnrin, àkọ́bí ọkùnrin ní àkọ́bí wọn.
Your firstborn is a male child.
Olúwa ní wípé àpẹẹrẹ ogun tó ja ọkọ wọn kó tó kú.
The battle that your husband experienced before he died.
Olúwa ní wọ́n ti rí àpẹẹrẹ yẹn náà ní ara àkọ́bí wọn pé nǹkan yẹn náà ti ń ṣẹlẹ̀ sákọ̀bí wọn.
You are beginning to see the traces in your firstborn again.
Olúwa ní pé nílò láti gbàdúrà ní mọ̀mọ́.
The Lord said you have to pray.
Olúwa lẹ́yìn gangan ní wàá aṣọ àdúrà tẹ́ máa gbà fún ọmọ yín.
And the Lord said your mom is going to tell you prayer. Going to pray for your child.
Olúwa ní pé torí pé ọ̀nà àbáyọ ogun yẹn, ọwọ́ ìyá kọ yín lọ́wọ́ àgbọ̀ kò ṣe tó fi jáde láyé.
Because the way out is with your mom.
Olúwa ní ọwọ́ yín ni ọ̀nà àbáyọ tọmọ yín wà. Ẹ pè mí tí n bá ṣe tán, tí n bá ti gbé, ẹ message mi lórí WhatsApp, mo máa kà á, máa pè yín padà.
The one for your child is with you.
Olúwa ní ọkọ yín ti kú, ṣùgbọ́n ìwà àwọn ogun tó ja ọkọ yín yẹn.
ẹ ti rí lára ọmọkùnrin àkọ́bí yín yẹn.
Said your husband is there, but there's some things you are seeing in your firstborn.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let's go and pray.
Olúwa, ó aṣọ ogun wo ni mo ń tìnà máwọn ọmọ ológo?
Garment of glory could shut door.
Olúwa, jẹ́ kí iná gba aṣọ yẹn lára mi.
Let fire take it away from me.
Bí iná ṣe máa ń gba aṣọ lára ewúrẹ́, jẹ́ kí iná ẹ̀mí máa kó gba aṣọ ogun yẹn lára tèmi.
Fire takes away the Fire of glory. Let the fire of glory go take it
Jẹ́ kí iná ẹ̀mí máa kó gba aṣọ ogun yẹn lára mi. Ó yẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, bí iná ṣe gba aṣọ lára ewúrẹ́, iná ẹ̀mí mímọ́ yá gba aṣọ yẹn lára ọkọ mi, lára àwọn ọmọ mi, lára èmi náà. Olúwo yá gbà lára gbogbo ọkàn tí ń wò mí. Ẹ̀mí mọ́ yá gbà, Olúwo yá gbà, Olúwo yá gbà, Olúwo yá gbà aṣọ ogun yẹn lórúkọ Jésù. Ọ̀run ó yá gbà lórúkọ Jésù. Olúwo yá gbà, Olúwo yá gbà. Ẹ̀mí mímọ́ yá finá gba aṣọ ogun yẹn lórúkọ Jésù. Ẹ̀mí yá finá gba aṣọ ogun yẹn lórúkọ Jésù. Ẹ̀mí yá finá gba aṣọ ogun yẹn. Olúwo yá finá gba aṣọ ogun yẹn. Ẹ̀mí mọ́ yá finá gba aṣọ ogun yẹn. Ẹ̀mí Jésù Olúwa wa. Bí a ti ń gbàdúrà, Olúwa sọ fún mi wípé màmá kan, wọ́n yẹ̀ ṣubú ní ẹsẹ̀ wọn kàn yọ̀ ni wọ́n ṣubú.
As we were praying, God says, Say you were there's a woman, she fell down and
Olúwa ní láti gbà yẹ wọn lè fi ẹsẹ̀ yẹn rìn mọ́.
Ever since then you cannot walk with the leg.
Olúwa ní pé ẹsẹ̀ yẹn ti ń lọ bí ọdún 2.
God says it's already going on about
Olúwa ní pé tí wọ́n bá rìn, á jẹ́ pé wọ́n fi ọwọ́ dá wọn lágàgà tàbí wọ́n lo ọ̀pá kínníkínní kọ́ mọ́ rìn.
Either you are being there or you help yourself out. You cannot use that leg to walk.
Olúwa sọ fún mi wípé gbogbo test, gbogbo oògùn ni wọ́n ti lò, gbogbo abẹ́rẹ́ wọ́n ti lò.
God said I should tell you.
Olúwa ní síbẹ̀ wọ́n kàn ṣubú ni wọ́n dẹ̀ rí ẹsẹ̀ yẹn rìn mọ́.
All medication that be applied that you just fell down, you can't And you are feeling God said I should tell you.
Wọ́n dẹ̀ ń jorú ẹsẹ̀ yẹn. Olúwa wí fún mi pé ẹsẹ̀ yín kọ́ lẹ̀ ń lò.
It's not your leg that is.
Ọjọ́ tẹ́ ẹ ti ṣubú làwọn òkùnkùn ti kó ikó ní ẹ ti kó igi sẹ́sẹ̀ yín.
Ever since the day you fell down, you
Ẹsẹ̀ tí yín gangan wọ́n kó lé náà ni nínú gbọ̀ngàn òkùnkùn.
You said your legs you are on fire and you.
Òun ló fi jẹ́ pé ẹsẹ̀ yẹn máa ń ta yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
That's why you do feel pain with
Nígbà tí ẹ bá ti kó ẹsẹ̀ yẹn lé iná ló máa ń ta yín tẹ́ ẹ máa pariwo yẹn.
Every time you start, the limit leg was on fire.
Olúwa wí fún mi pé màmá, ẹ pè mí tí mo bá ṣe tán.
God said I should tell you more. Call her mom when she's done.
Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn wípé ọjọ́ ìṣẹ́gun yín dé.
God which is the spirit of all men. The day of you be
Olúwa ní kò máa dá ẹsẹ̀ padà fún yín.
Your leg shall be returned unto you.
Olúwa wípé nítorí pé kíni?
God says because of
Ní àkókò gbà kan wọ́n mọ̀ọ́mọ̀ wá fi lọ̀ yín pé kẹ́ ẹ wá ṣe ẹgbẹ́.
Because there is a time he said you should come.
Ẹ takú ẹni pẹ́ ẹ ṣe.
He said no, you are not.
Ẹni wípé Ọlọ́run Babalọ́lá ni Ọlọ́run yín.
He said God of Babalola is your God.
Olúwa wá ní kí n sọ fún yín pé ẹ máa padà fi ẹsẹ̀ yẹn rìn láì lo igi láyé.
And God says you are going to walk with that leg without.
Olúwa ní ẹ má wulẹ̀ náwó sí mọ́ lọ hospital.
He said don't spend anything.
Olúwa ní ẹ má wulẹ̀ gbé travel mọ́, torí pé kì í ṣe ẹsẹ̀ yín ni wọ́n ń ṣe àyẹ̀wò rẹ̀.
Don't take it, don't take it. Because it's not your leg that you are
Olúwa ní igi tí àwọn òkùnkùn kó sí ní.
Sticks that you are.
Gbogbo èèyàn jẹ́ á lọ gbàdúrà.
Please let us pray.
Ẹ pariwo orúkọ Jésù gbogbo bí tẹ́ ẹ bá wà.
Let us pray anywhere you are.
Ẹ kéde ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Shout the name of the Holy
Ta ló fi kádàrá àti àyànmọ́ mi nájà nínú òkùnkùn?
Who is trading with my glory?
Ta ló fi nájà nínú agbára òkùnkùn?
Who is trading with my faith and destiny?
Ẹ pé Olúwa, jẹ́ kí ọfà iná kó bárú èèyàn bẹ́ẹ̀.
God, let the arrow of fire meet the kind of person.
Ọfà iná láti ọwọ́ ìwọ Olódùmarè.
Fire of arrow.
Olúwa, jẹ́ kó bá látẹ̀yìn.
The person you see from behind.
Gbogbo ẹni tí fi kádàrá àti àyànmọ́ mi tó fi nájà ogun fún mi, Olúwa, ta lọ́fà iná látẹ̀yìn?
Everybody trading with Let me shoot by
Jẹ́ kí ọfà rẹ kó bá látẹ̀yìn. Mo rò pé bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀mẹ̀ mímọ́ o, irú ènìyàn bí Olúwa ta lọ́fà látẹ̀yìn, ọfà iná jí ó bá, ọfà iná jí ó bá, ọfà iná jí ó bá irú ènìyàn bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jẹ́ kí ọfà iná kó bá, jẹ́ kí ọfà iná kó bá, jẹ́ kí ọfà iná kó bá, jẹ́ kí ọfà iná kó bá. Jésù Olúwa wa. Bí a ṣe ń gbàdúrà, Olúwa sọ fún mi wípé wọ́n pe ẹnìkan, ó wà ní ilẹ̀ òkèèrè,
As we were praying, God says, someone was called, the person is overseas.
wípé màmá ẹ̀ wà lórí àìsàn tó ní agbára.
My mom is very sick.
Olúwa ní pé ó dẹ̀ múra wípé òun fẹ́ wá wo màmá yẹn, nítorí pé wọ́n ti ń gbé màmá yẹn lọ síbísù, wọ́n ti ń gbé e padà.
And your parents come back. Because she has been carried God says, if you come,
Olúwa sọ fún mi wípé tó o bá wálé, o ò lè lo ọjọ́ 5 tí wàá fi jáde láyé, torí pé wàá gba ikú màmá yẹn kú.
you can't spend 5 days in Because you're going to save her death.
Olúwa ní tí màmá yẹn náà bá dẹ̀ kú, ikú ọ̀kan nínú ẹ̀yin ọmọ ẹ̀ lọ́gbà kú.
And if that mom mother dies, that she died because
Ṣùgbọ́n wọ́n ti parí iṣẹ́ yẹn lé màmá yẹn lórí.
Everything has been finished.
Olúwa ní tó o bá travel wálé, Olúwa ní pé ọwọ́ àgbà kú màmá ẹ̀ kú ni.
If you come home,
Olúwa ní o máa kú, màmá ẹ̀ dẹ̀ máa dìde lórí àìsàn.
you are going to die. My mom is going to go.
Olúwa ní pé ó better kó o mọ̀ wá títí tí màmá fi máa dákẹ́.
Better you don't come.
Olúwa nítorí pé wọ́n ti parí iṣẹ́ yẹn. Olúwa ní wọ́n ti parí ẹ̀. Olúwa ní tó yẹ kí wọ́n parí ẹ̀ ní wípé màmá sí ọ̀kánjúwà gba nǹkan kan tí ó yẹ kí wọ́n gbà, wọ́n dẹ̀ jẹ́.
Why it is finished that. Your mom was convention or something and she ate it.
Olúwa ní ọ̀kánjúwà ni wọ́n fi gba nǹkan yẹ.
She collected it out of
Wọ́n dẹ̀ jẹ nǹkan yẹ. Olúwa níbẹ̀ ni wọ́n parí iṣẹ́ yẹn sí.
And that's how it was finished.
Olúwa ní jẹ́ kí n sòótọ́ fún ọ.
Let me tell you.
Bẹ́ẹ̀ bá náwó pé ẹ kàn náwó wípé èèyàn gbọ́dọ̀ máa jẹ̀rora ni.
You spend, you matter how much you spend,
Olúwa ní nǹkan yẹn ni màmá ó bá rìn, torí pé màmá ni wọ́n fọwọ́ ara wọn gba nǹkan yẹn.
Because that was she going to
Nípa ojú kòkòrò tí wọ́n dẹ̀ jẹ nǹkan yẹn.
Covetousness and she ate it.
Olúwa ní pé tó wá gbìyànjú àti wálé, wọ́n á transfer nǹkan yẹn nínú ara mọ̀mọ́.
The thing will be transferred.
Wọ́n á gbé sí ẹ lára. Olúwa ní òde lè padà sílùú òkèèrè tí wàá fi jáde láyé.
And you will never go
Màmá rẹ̀ ó dẹ̀ dìde ńlẹ̀.
And your mom will be
Ẹ já lọ gbàdúrà. Mo ní àdúrà bíi méjì sí. Mo dẹ̀ máa parí gbogbo lẹ́nìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa, Olúwa, irú alágbára wo ló ń wọnú agbára òkùnkùn láti dojú ògo mi bolẹ̀?
Use that person entry into the powerful way. Turn over my glory.
Láti dojú ògo mi bolẹ̀. Ẹ pariwo orúkọ Jésù. Olúwa, fi ṣèrúbọ ògo mi fún mi.
Sacrifice for my
Olúwa, fi ṣèrúbọ ògo mi fún mi. Olúwa, fi ṣèrúbọ ògo mi fún mi. Olúwa, fi ṣèrúbọ ògo mi fún mi. Kátó nípa máa gbàdúrà yẹn.
Before we pray,
Ẹ Olúwa sọ fún mi wípé ẹnìkan wà ní online pẹ̀lú mi.
Someone is online here.
Olúwa ní màmá ọkọ rẹ̀ wọ́n package nǹkan, wọ́n dẹ̀ gbé ránṣẹ́.
That your husband, Has packaged something and has
Olúwa ní wọ́n ti gba nǹkan yẹn sínú ilé. Olúwa ní oṣù náà ni wọ́n gbà wọnú ilé wọn ní orílẹ̀-èdè tí wọ́n wà.
said this month. The country you are.
Olúwa ní má jẹ́ o.
Said, "I don't eat."
Olúwa ní pé tó o bá ti jẹ́, Olúwa ní ọkọ rẹ̀ ọmọ rí ọ bí ẹlòmíì.
Because if you eat Husband will see you as
Láàárín oṣù 2 péré, ìwọ àtọkọ rẹ̀ máa túká, torí pé màmá rẹ̀ fẹ́ mú ọ, ó ti ṣe tọ́tọ́ fẹ́ mú ọmọ rẹ̀ dá.
Because your mom
Ààbò rẹ lórí rẹ̀ kò sì jẹ́ kó ráàyè mú ọmọ rẹ̀.
Your protection over the child.
Nǹkan tí ìyá gbé ránṣẹ́ fún yín yẹ, tó o bá ti lè jẹ́, ọkọ bọ́kọ rẹ bá ti rí ọba ìbí kọ́ bí ọ lórí ni.
When your husband see you, be like After 2 months, you have What has never happened, will happen.
Lẹ́yìn oṣù 2 ẹ̀ túká. Ìjà tẹ́ ẹ̀ jà rí ẹ̀ jà á. Wọ́n ti parí iṣẹ́ rẹ̀ síbẹ̀. Má jẹ nǹkan yẹ, má jẹ àwọn ọmọ jẹ, má jọkọ̀ rẹ̀ ọ jẹ. Kò sí nǹkan méjì tó fẹ́ lò fún o. Wọ́n fẹ́ mú ọkọ rẹ kúrò lábẹ́ rẹ ni, torí pé ìwọ ló gbé umbrella lé yín lọ́wọ́. Tí ọba ti wá mú kúrò, ìyá rẹ̀ aráyè mú nǹkan rẹ̀ fáwọn ẹgbẹ́ wọn. Ẹ jẹ́ gbàdúrà kan tó kù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ta ló kún láti dojú ògo mi bolẹ̀?
Decided to turn over,
Olúwa, fi ṣe ìrúbọ ògo mi.
My sacrifice my
Olúwa, fi ṣe ìrúbọ ògo mi. Ẹ̀mí mọ́, fi ṣe ìrúbọ ògo mi. Mo ní gbogbo ẹ̀kọ́ tí máa gbàdúrà yẹ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, Olúwa, fi ṣèrúbọ ògo mi. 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 Jésù Olúwa wa. Olúwa sọ fún mi pé ẹnìkan ti wáṣẹ́ tipẹ́.
God says the son
Jí àìlà kàmá. Olúwa ní ẹni yẹn wá ní ìlú Amẹ́ríkà.
My person in the
Olúwa ní gbogbo àwọn iṣẹ́ tó rí orí ìjákulẹ̀, iṣẹ́ tó dáa tó yẹ kó ṣe láyé, ìjákulẹ̀ ní bá pàdé. Jí àìkàbà. Olúwa sọ pé ọlọ́kùnrin ni. Olúwa ní tó bá ti fẹ́ gbà ṣiṣẹ́ tó dáa, Olúwa ní tó bá ti lọ báyìí, Olúwa ní pé wọ́n sọ pé kó máa lọ.
When you are blind to your friend, they tell you to You are missing disappointment.
Olúwa ní pàdé ìjákulẹ̀. Olúwa ní pé kí n sọ báyìí fún ọ.
Let me tell you, God said I tell you.
Ọjọ́ interview mi rè tó tó fẹ́ gbà ọ̀sìn tó ti wà lójú ọ̀nà.
Interview is coming on you.
Olúwa ní pé jọ́ tó o bá ń lọ, Olúwa ní pé kó ọwọ́ owó òlú yẹ.
The day you are going. The book of the currency in that country.
Olúwa ní kò fi tẹ́lẹ̀ bàtà lẹ̀ sí ọ̀tún.
Put it to order your shoe.
Olúwa ní kò fi tẹ́lẹ̀ bàtà lẹ̀ sí òsì.
Your two shoe.
Olúwa sọ pé ní kò wọ̀ lọ́jọ́ tó o bá ń lọ.
Take it and wear it there.
Olúwa ní pé tó bá ti fi lè wọ̀ wọ ilé iṣẹ́ yẹn, Olúwa sọ fún mi wípé wọn àtò lé ọ lẹ́nu iṣẹ́ mọ́, torí pé májẹ̀mú owó òlú yẹn òní wọ́n fi dá májẹ̀mú ogun rẹ.
You can wear it into your place. Because the currency of that country was
Pé gbogbo ibi tó bá ti rí owó láyé, kí pé kí wọ́n máa kọ̀yìn sí ọ ni.
Because anywhere you go to see country, you should turn your back.
Olúwa ní fi owó yẹn tẹ́lẹ̀ bàtà méjèèjì.
Put the denominations under.
Olúwa ní tó bá ti wá jáde, o gbọ́dọ̀ ná owó yẹn.
And when you You must not spend the money.
Either kó lọ kó síbi àwọn tí wọ́n sọ pé ẹ máa dáwó fún àwọn homeless ìlú yẹn, tàbí kó lọ kó sínú church ibì kan.
Either you donate the money to some, or you go and put it in a church.
Olúwa sọ fún mi wípé ọjọ́ yẹn ló gun ẹ̀ṣẹ́. Má lọ síbẹ̀ láì ṣe pé o fowó tẹ́lẹ̀ bàtà.
Don't go there without putting
Olúwa ní wàá mọ̀ wípé wòlíì bẹ́ẹ̀ ló sọ.
You know that they are prophets.
Ẹ jẹ́ lọ gbàdúrà kan sókù.
Let's go for the last
Mo fẹ́ sórí ọ̀fẹ́ fún gbogbo ènìyàn. Ẹ pariwo orúkọ Jésù. Ẹ pé ìrànlọ́wọ́ aláìléèyàn.
Let's call the
Ó yá, gbé ìrànlọ́wọ́ pàdé mi.
Bring help towards
Níbi tí mi ò ti retí ìrànlọ́wọ́, Olúwa, gbé ìrànlọ́wọ́ pàdé mi.
Where I don't put my mind. Let me bring
Ìrànlọ́wọ́ rẹ, jẹ́ kí n pàdé ẹ̀.
Let me see your
Orílẹ̀-èdè tó rí kọ́ wà láyé, sọ pé àtòkè àti ilẹ̀ orílẹ̀-èdè yẹn.
No matter country Living in this country and where
Ọlọ́run fi òkè àtilẹ̀ dá májẹ̀mú fún Abrahamu.
You made a covenant with heaven and earth.
Ìwọ náà pé àtòkè àtilẹ̀, ẹ gbé ìrànlọ́wọ́ pàdé mi, Ọláìdé.
And heaven and earth. Unto me.
Ní orílẹ̀-èdè tí mo wà yìí, ẹ jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà.
This country I am. Help unto me.
Ẹ jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ àtòkè àtilẹ̀ ọ̀run, ó yẹ gbé pàdé mi. Ìrànlọ́wọ́ àtòkè àtilẹ̀, ó yẹ gbé pàdé mi. Ìrànlọ́wọ́ àtòkè àtilẹ̀, ó yẹ gbé pàdé mi. Ìrànlọ́wọ́ àtòkè àtilẹ̀, ó yẹ gbé pàdé mi. Ìrànlọ́wọ́ àtòkè àtilẹ̀ lórúkọ Jésù.
Ó yá, kí ìrànlọ́wọ́ Ọlọ́run yá kó pàdé mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá kó pàdé mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá kó pàdé mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá kó pàdé mi lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá kó pàdé mi lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá kó pàdé mi. Jésù Olúwa wa. Bí a ṣe ń gbàdúrà, Olúwa sọ fún mi wípé ẹnìkan bọ̀ wá ṣòkú nílé.
As we were praying, God says, Someone is coming for burial.
Olúwa sọ pé ọkùnrin ni.
He said it's a male.
Olúwa ní pé torí òkú yẹn nísinsìnyí ń bọ̀.
And because you are coming because of the They are expecting you.
Olúwa ní wọ́n dẹ̀ ti ń retí rẹ̀ náà. Olúwa ní tọ́ ọba fi lè wá, kó o ti mọ̀ pé wá jókòó lé ni o.
If you come, just know that's the end for you.
Olúwa nítorí pé wọ́n ti sọ pé ó ń bọ̀.
Because they said you are coming.
Wọ́n ti bọ̀ ròyìn rẹ̀ dáadáa. Olúwa ní iṣẹ́ tí wọ́n èèkàn ọ́.
What they wish to nail you down has been finished.
Wọ́n ti lọ parí iṣẹ́ yẹn. Olúwa ní ọlọ́kùnrin ni.
He said you are a male.
Olúwa ní pé òkú ṣíṣe ní bọ̀ wá ṣe nílé.
You are coming for burial.
Olúwa ní wípé òkú ẹbí, òkú ẹbí ni, kì í ṣe bóyá tọ̀rẹ̀ tàbí Olúwa lókù ẹbí gangan.
It's not of a friend, it's something of your
Olúwa ní tí wọ́n ó dé tí wọ́n mọ̀ sí pé lágbájá náà ti dé.
Say you've come and you know that you've come.
Olúwa ní tọ́ ọba ti wá, tí mọ̀ wípé wá sinmi ń lẹ́nu.
He said if you come, just know that you have You are going to know the amount of fasting
Ìwọ lọ́wọ́ àmọ́ iye àwẹ̀ tó wá gbà kó tó di wípé ìrìn àjò rí ọ̀bọ̀ sí i.
Before you can
Olúwa wípé torí tọ́ ọba ti lọ, Olúwa ní iye pọ̀ tí wọ́n ti dúró dì ọ́.
Because when you go to Because they wait for you.
Olúwa níbẹ̀ náà wọ́n ti dọ́ ọ padà.
And that's where they will come back.
Torí tó mú lọ́wọ́, wàá kàn rí pé ọwọ́ àti bẹ́ẹ̀ ni.
Because what you are Just see that you know you can't see.
Ẹ jẹ́ kí n gbàdúrà fún gbogbo èèyàn.
Let us pray. I must pray for
Mo ti sọ fún wa pé mo ní àlejò ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wa náà ni a dẹ̀ ti rí wọn.
And everyone has seen her.
Mo gbọ́dọ̀ bu ọlá fún wọn.
She must give
Torí pé wọ́n wá kí mi ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Came to say hi to our mom.
Èyí sì gbọ́dọ̀ dá wọn jẹ́, gbọ́dọ̀ dá wọn jókòó.
I must never
Ìfẹ́ Ọlọ́run wọn nínú ayé mi pé ìyàwó òlì yìí jẹ́ ká yí ọwọ́ ọgbàdàn orí òkè wọn ti ń bọ̀. Ìrìn orí òkè wọn ti sú fún wa darí yẹn.
That's something of
Orúkọ Jésù, a gbé ọ̀gá ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run, Ọlọ́run àwọn àpọ́sítélì, Ọlọ́run àwọn bàbá bàbá tí mo ti rí ní online ní ọ̀sán yìí, Ọlọ́run bàbá Fáṣàwẹ̀, Ọlọ́run bàbá Ọmọlójú Jésù, Ọlọ́run bàbá Alábíyamọ, Ọlọ́run bàbá Fẹ́mi Fádàíró, Ọlọ́run àwọn wòlíì wòlíì tí wọn ò lè dárúkọ tó jẹ́ wípé wọ́n wà ní online pẹ̀lú mi, Ọlọ́run mọ̀mọ́ Bísí Aláwìyé, Ọlọ́run mọ̀mọ́ Atúmọ̀, Ọlọ́run àwọn mọ̀mọ́ wòlíì wòlíì, Ọlọ́run ọ̀rẹ́ mi tó pé wọ́n ti pè mí darí lónìí yìí tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run, Ọlọ́run ẹ̀yin wòlíì nílùú yìí, Ọlọ́run ẹ̀yin wòlíì lókè òkun, lórúkọ Jésù, ó náà mo gbé wá tọ̀ àwọn ènìyàn wọ̀nyí tẹ́ ẹ gbàgbọ́ nínú platform wípé lóòótọ́ ọmọbìnrin yìí, ọ̀rọ̀ náà ní ti ẹnu rẹ̀ jáde, tẹ́ ẹ ń wò mí fún ògo tí kìí ṣe fún ìṣubú. Ẹ gbọ́ ní ọ̀sán, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní online pẹ̀lú mi, lórúkọ Jésù, mo wá da ìpè papọ̀ mọ́ ti bàbá Adéṣọlá tá a jọ ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́sàn-án yìí. Lórúkọ Jésù, ó yá, kẹ́ ẹ lọ ráàánú gbà. Aṣọ ogun tó ti lu àwọn ìran kan gbó, tó wá dúró dẹ̀ ẹ̀yin náà wípé ẹ̀yin náà fẹ́ dé ìgòríta tí òun ó ti wọ ọrùn yín, ara yín di iná. Bí aṣọ yẹn bá ti ń bọ̀, iná Ọlọ́run kó jó, iná Ọlọ́run kó jó, iná Ọlọ́run kó jó, iná Ọlọ́run kó jó. Aṣọ àjèjì, aṣọ àbàmì, aṣọ ìjákulẹ̀, aṣọ àgàn, aṣọ mọ́nì tẹ̀síwájú, lórúkọ Jésù, lára ọlọ́kùnrin àlàtọ́lóbìnrin tó gbà mí gbọ́ ní ọ̀sán, iná Ọlọ́run dáná sun lórúkọ Jésù. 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 Iná Ọlọ́run dáná sun láti ọ̀sán yìí lọ lórúkọ Jésù. Ẹ̀ fògo yín ja ogun mọ́, ẹ̀ fi ja ogun mọ́ láti ìṣẹ́jú yìí lọ lórúkọ Jésù. Ó yá, kí ọ̀nà yín kó máa là o, kí ọ̀nà yín kó máa là lórúkọ Jésù. Kọ́nà yín kó máa là o, kí ọ̀nà yín kó máa là kí ọ̀nà yín kó máa là, kí ọ̀nà yín kó máa là. Àṣẹ kan ní pé ìmọ́lẹ̀ jáde, òòlà kan ní là tí mú ọjọ́ jáde nínú òru lórúkọ Jésù. Yá, kó la ọ̀nà yín. Ee maizentoli kaba, kó la ọ̀nà fún yín, nítorí pé ọ̀rọ̀ ẹ̀ ní ẹnu mi iná ni. Gbogbo ogun yòówù tó ń jà ní ibi tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè tó rí kó wà, ó yá, kí ni Ọlọ́run máa jórun, kó máa jórun, kó máa jórun. Ojú àlá rẹ ní òní lórúkọ Jésù, áńgẹ́lì náà kó dúró tì ọ́. Bí ẹnikẹ́ni bá lòun tó wá yọjú sí ọ ní orílẹ̀-èdè tó rí kó wà, inú yàrá rẹ, lórúkọ Jésù, áńgẹ́lì Ọlọ́run ó yá kó lù ní pọ́npọ́n lórí. Áńgẹ́lì Ọlọ́run kó fọ́ ní kùmọ̀ lórí. Áńgẹ́lì Ọlọ́run kó fọ́ ní kùmọ̀ lórí. Bí ẹnikẹ́ni bá lòun ó mọ̀ nítọ́ ọmọ rẹ, tó lòun ó mọ̀ nítọ́ ọkọ rẹ, tó lòun ó mọ̀ nítọ́ aya rẹ, káàrà sán pa, àrà kó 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 sán pa. Láti òní lọ, mo wí lórúkọ Jésù. Ọ̀rọ̀ náà ní jẹ́ nínú ìwé Sáàmù orí 3, Orí 1 ẹsẹ̀ 3, ó ní ìwọ yóò dàbí igi tí a gbìn sétí ipa odò, èyí tó ń so èso rẹ̀ ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Ó ní kíyèsí, olóńkó tó bá ṣe yóò mọ̀ ṣe déédéé láti àkókò ìlọ. Gbọ́, ọlọkùnrin, olóbìnrin tó ń wò mí, ìdáwọ́lé rẹ̀, ó yá kó máa ṣe déédéé lórúkọ Jésù. Ìdáwọ́lé rẹ̀, mo ní kó máa ṣe déédéé lórúkọ Jésù. Ìdáwọ́lé rẹ̀, mo ní kó máa ṣe déédéé. Gbogbo nǹkan rẹ̀ tó o ti ta, tó o ta tì lónìí ni mo sọ̀rọ̀ bíi wòlíì Ọlọ́run, lórúkọ Jésù, ó yá kó lọ́ọ́ máa dún fún ẹ. Lórúkọ Jésù, mo ní kó lọ́ọ́ máa dún fún ẹ. Lórúkọ Jésù, mo ní kó máa dún fún ẹ. Ọ̀nà tó ti ṣe mọ́ tẹ́lẹ̀, tó bá ti jẹ́ pé níjọ́ tó ń bọ̀ wá sáyé, kò rọrùn fún ìyá rẹ láti pa ìtàn mọ́, kó lòun ò ní bí ọ lónìí, tó ní kúkú tí kíyà rẹ sọ pé kò sọ náà, wípé àní òsọ náà ni wọ́n mọ òun lè bí ọ lónìí ọ̀wáyé, kò sóbì tí wọ́n bí dà bẹ́ẹ̀. Ní ọjọ́ tọmọ bá mú torí ọmọ bá ti lè jáde báyìí, ọmọ jáde ni, obìnrin la tantan ni. Tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé ìyá rẹ la tantan fún ọ lọ́jọ́ tó ń bọ̀ wá sáyé, á jẹ́ pé gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọlọ́run lẹ́nu mi tí mo jẹ́ bí obìnrin tó latan fọ́mọ rí láyé, á jẹ́ pé àwọn tí wọ́n dín náà, iná ni mo rán lórúkọ Jésù, ọ̀nà tí wọ́n dín, ó yá kí wọ́n là fún ọ fúnra wọn. Jìrákà màtúbí sòtúndì kàhá, màmá Janet, ẹ ṣé màmá. Lórúkọ Jésù, ọ̀nà tí wọ́n dín fún ọ yá kí wọ́n là fúnra wọn. Àṣẹ iná ló ń sọ̀rọ̀, àṣẹ iná ló ń sọ̀rọ̀, àṣẹ iná ló ń sọ̀rọ̀ rí àìmọ̀ sólì kàhábì, nítorí pé mo fi ẹ̀yìn tí Kristi Jésù, ẹni tó jókòó lọ́wọ́ ọ̀tún agbára, mo rọ̀ máa gbélébú. Mo dúró nú agbára wípé ó parí. Mo dúró nú agbára pé lọ́run àti láyé òun fi fún wa. Mo ní olóbìnrin tó ti ọ̀nà mọ́, ọlọ́kùnrin tó ti ọ̀nà mọ́ lónìí, tó bá lòun ò ní jẹ́ kó náà là, ó yá kẹ́mi rẹ̀ la ọ̀nà fún ọ. Ẹ̀mí ẹ̀ náà ni kó fi la ọ̀nà yẹ. Àwọn kan bẹ wá ní kì í sojú àwọn lágbájá ó ṣeré, ó yá kó o ṣe lẹ́yìn wọn. Ah, nítorí pé wọ́n ti fẹ̀mí ara wọn dá májẹ̀mú ni, wọ́n ní kó o ṣe lẹ́yìn wọn. Ajẹ́pọ̀gò rẹ nílò òrúbọ nù. Dáfídì ńgbà tó go rẹ̀ nílò òrúbọ, Sọ́ọ̀lù wípé sojú nǹkan ni Dáfídì ó jọba. Ọjọ́ kan ni Sọ́ọ̀lù àtọmọ mẹ́ta ní oní ṣòfò dànù nítorí Dáfídì. Ọlọ́run lónìí, gbogbo ẹni tó ní ọlọ́kùnrin olóbìnrin yìí tó lójú nǹkan ni ó ṣeré, ẹni tó lójú nǹkan ló bímọ, lórúkọ Jésù, ó yá lọ bí lẹ́yìn ẹ̀. Òun ló sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀, lọ bí lẹ́yìn ẹ̀. Òun ló pinnu bẹ́ẹ̀, mo ní kó lọ bí lẹ́yìn ẹ̀, mo ní kó lọ bí lẹ́yìn ẹ̀. Gbogbo ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, àánú mo bèrè lónìí, ó yá gba ọmọ rẹ. Ó yá, inú rẹ kó gba ọmọ, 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 inú rẹ kó gba ọmọ. Gbogbo wọn tó ń sunkún oṣooṣù, ó yá gba ọmọ rẹ. Ẹ̀yin ọkùnrin táyé lọ dè mọ́lẹ̀, kí ló dé? Mo fi àṣẹ ìpètú yín sílẹ̀ torí pé mo jẹ́ abiyamọ, ó yá ẹ gba ìtúsílẹ̀. Ó pè mí nígbà tí ó máa rán mi níṣẹ́ láìdé, ó ní mo fẹ́ gbé ọ dìde. Ó ní ọkùnrin tí a bá gbé ṣubú, ó ní mo rán ọ bí wòlíì kó lọ gbé dìde. Ó ní dìre, má bá wọn ṣẹgbẹ́ ayé, má bá wọn ṣẹgbẹ́ àjẹ́, dúró nínú mi nìkan ṣoṣo. Àdàbí tí mo bá tẹríba fún agbára òkùnkùn lókù, tí n bá tẹríba fún agbára ti ayé, tó yẹ pé nu Jésù Kristi ni mo wọ̀ lọ tí mo rí àánú gbà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí àwọn olóbìnrin òkùnkùn tí wọ́n dá dọ̀bálẹ̀, tí wọ́n ń kó pàṣán bò yìí dì, mo sọ kótó lórúkọ Olúwa, mo kótó lórúkọ Jésù, ètí ò bá dáwọ́ dúró, kọ́fẹ̀mí rẹ̀ kí. Ètò bá takú tó lòun ò ní gbọ́, mo ní kọ́fẹ̀mí ẹ̀ kí, nítorí pé arúgbó ọjọ́ ló rán mi sí yín, nítorí pé àgbà ọjọ́ ló rán mi sí yín, nítorí pé ẹni tó rán ọ wáyé ló rán mi pé kí n sọ bẹ́ẹ̀ fún. Tó bá lòun ò ní gbọ́, yóò fẹ̀mí rẹ̀ kí lórúkọ Jésù. Ó bọ́, ìwọ ni kò sàmí, mo lọ́ọ́ bọ́ lọ́sàn-án yìí, ó bọ́ lọ́sàn-án yìí. Láti ọ̀sẹ̀ lọ, kó o máa ráàánú gbà, kó o máa ráàánú gbà, kó o máa ráàánú gbà, kó o máa ráàánú gbà. Àánú Ọlọ́run kó ṣìjì bù ọ́, ìrì ayé rẹ tì ọ́ lọ́wọ́, ó rà takò mọ́. Bí ẹnikẹ́ni lẹ́yìn ogun tó ṣẹ́ lọ́sàn-án yìí tó bá lòun bọ̀ lójú àlá rẹ láti wá gbin ogun mẹ́ẹ̀, iná kó jórun. Ogun tó ṣẹ́ lọ́sàn-án yìí, bàbá lòun ó gbèrìdè, kọ́fẹ̀mí ẹ̀ kí. Ògo ni fún ẹ̀mí mímọ́, ògo ni fún ẹ̀mí mímọ́. Wàá rí ògo lò. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Àkó àdúrà. Ẹ má gbàgbé, ní ọjọ́ Friday mo máa wà ní ìlú Àkúrẹ́ lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ mọ̀mọ́ Bísí Aláwìyé Àlùkò fún àṣálẹ́ wákàtí 12 tó ló wá ní pé kí wọ́n fi yin Ọlọ́run. Mo sọ fún wa, program ọjọ́ Friday, Àkúrẹ́ màá ti ṣe pẹ̀lú orí ọ̀fẹ́ tí Jésù Olúwo bá tí ì dé Àkúrẹ́ mo ti máa ṣe. So ó fi hàn wípé by 12 o'clock mo ti máa wà nílùú Àkúrẹ́. So màá ti wà ní hòtẹ́ẹ̀lì tí mo bá dé sí. So ibẹ̀ ni wàá ti gbádùn program ọjọ́ ti Friday. Gbogbo ẹ̀yin èèyàn lórí platform tẹ́ ẹ jẹ́ ará Àkúrẹ́, ẹ pàdé mi ní church mọ̀mọ́ Bísí Aláwìyé Àlùkò. Wọ́n ló wà ní NNPC Ìjọka Road ní Àkúrẹ́. Ẹ jẹ́ ká pàdé níbẹ̀ lórúkọ Jésù, yóò dára fún wa. Yin Ọlọ́run. 3 days program wa, mọ́ gbàgbé, flyer rẹ̀ ó ti jáde. Mo fi Ọlọ́run ọba bì ọ́, bá wa share rẹ̀ sórí wọ́ rẹ̀.
Bá wa tag ẹ̀ fún àwọn ènìyàn. Bó ṣe ń ṣe léyìí, a jẹ́ pé ó wà lára àwọn evangelism team tí wọ́n ń kéde iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni. So ọ̀nà kan ṣoṣo tó fi lè kéde Jésù, tó fi lè kéde iṣẹ́ ìránṣẹ́ yìí, platform yìí, rí pé ó share rẹ̀, ó tag àwọn èèyàn. Ó máa wáyé ní ọjọ́ 18, ọjọ́ 19 àti ogúnjọ́, that's 18, 19, 20 of October, òun ló máa wáyé. Mo fọlọ́run bá ẹ jẹ́ ká fi sọ́kàn. Mo ti sọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ lò, mo ti sọ wọ́n fún wa. Alẹ́ rẹ̀ òun ni praise night tó wá sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa, òun ni kẹ́ ẹ gbé praise night yẹ. Ohun tó bá lóore ọ̀fẹ́, rí pé oṣó rẹ̀ sínú àkáǹtì tí mo send sí wa yẹ ti Zenith Bank, ó la pè ní 1003670834. Tó bá ń wojú Olúwa, òní wọ́n ti bá wa gbé síbẹ̀. Kó rí pé tó bá lágbára, rí pé ó ṣe látọkàn wá láti lè fi bùkún àwọn olórin ni, instrument ni, oúnjẹ tí wọ́n ó jẹ ni. Torí pé ìwọ ni ọjọ́ yẹn lọ máa gbọ́jọ́ ayọ̀ rẹ. Ọjọ́ yẹn ni kọ̀ látakò, ó máa gbọ́jọ́ ayọ̀ rẹ. Tó bá dẹ̀ ti ń di ọjọ́ Monday rẹ̀ tó tẹ̀lé, bẹ́ẹ̀ ni mò ń kọjá sórí òkè sọ́dọ̀ Olúwa ní pé arúgbó wòlíì kan kí n jẹ́ kí wọ́n ó súre fún gbogbo èèyàn lọ́jọ́ Monday. So màá kọ́ sọ́dọ̀ bàbá lóyún orí òkè Ọlọ́run kọ́lé, a máa gba ìsúre ọ̀rẹ́ wọn náà. Tá a bá dẹ̀ mú lọ́rẹ́ wòlíì, ìdí náà tó pé bọ́ọ̀ bá wọ́ ọmọ náà, ìwọ náà gbọ́dọ̀ sóò sídi tiẹ̀ náà. A máa fún bàbá tí life báyìí náà ni wọ́n rà pé bàbá gbogbo tó wà ní online lórúkọ wọn, wọ́n ní kí n fún yín ní ọ̀rẹ́ yìí ó bá ti máa ṣe nìyẹn. Ìrètá bá súnmọ́ wa, ó dẹ̀ máa mọ́ wa ní orúkọ Jésù, a dẹ̀ máa rí àánú gbà. Torí eléyìí, jọ gbìyànjú tó bá lórí ọ̀fẹ́, torí ẹ̀rọ yẹ kí n lo àkáǹtì tí ó sì kọ́ bọ̀ ń bẹ̀. Má fi tó bá fi sí ti UBA, èmi ni wọ́n ná o. Ẹ̀yin tí àkáǹtì UBA ń bẹ lọ́wọ́ yín, tèmi ni wọ́n ná. Ṣùgbọ́n ti program tá a fẹ́ ṣe òní ti Zenith yẹ, kò sí kọ́ bọ̀ ń bẹ̀. So owó tẹ́ ẹ bá kó bẹ̀, a fẹ́ fi ṣiṣẹ́ program yẹn ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Kódà alájà kan pè mí láti UK, wọ́n bá wà lọ́la pẹ̀lú wa lórí program tá a fẹ́ ṣe. Wọ́n ní àwọn lálàá lórí program yẹn, alájà ni wọ́n. Wọ́n ní ẹ̀rù dẹ̀ bá wọn pé, ah, program tí ìyá ìfẹ́ ṣe, Ọlọ́run fẹ́ tì lẹ́yìn lóòótọ́ o. Wọ́n ní Ọlọ́run sọ pé wákàtí 3 kí n kọ́kọ́ lọ, kí n wo orí òkè kan, kí n lọ dojú délẹ̀ lára àwọn orí òkè tí máa lọ láì gbójú sókè nínú òrùn, pé kí n bẹ Ọlọ́run kọ́lọ́run sọ pé òun ó gbọ́. Mo dẹ̀ máa ṣiṣẹ́ yẹ gbogbo iṣẹ́ àwọn ẹ̀rọ ìránṣẹ́ Ọlọ́run tí ń jíṣẹ́ òun ni màá ṣe. Ọlọ́run sọ fún mi pé òun gbé ọ dìde ní fún ìran àkókò yìí. Mo dẹ̀ ṣetán fún Ọlọ́run gẹ́gẹ́ bí Àìsáyà ó sọ nínú ìwé Àìsáyà orí 6 wípé, Ọlọ́run, mo ṣetán, rán mi. Orí ọ̀fẹ́ ni kó rán mi láàrin àwọn obìnrin sí ìran àkókò yìí. Mo dẹ̀ gbàgbọ́ pé lórúkọ Jésù, ó máa rí tiẹ̀ ṣe. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, Olúwa sọ fún mi wípé Thursday, wípé ìṣòro àkókò ọ̀dọ́ yín tí wọ́n ń pè ní ọ̀gànjọ́, Olúwa ní pé ká fi gbàdúrà àwọn àdúrà yẹn. Nígbà tá a bá dé orí platform, tá a bá dé ọjọ́ yẹn lórí platform yìí, a máa gbọ́. Lórúkọ Jésù, yóò dára fún wa. Wàá má gbàgbé ìyá àdúrà náà, míìkì ẹgbà míìkì èèyàn lákàntì UBA, mo bá mi fi bẹ́ẹ̀ kí n máa fi mu míìkì, máa fi mu Bournvita. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Wọ́n náà ní pé Kẹ́mi ti ń yọ kéṣe pé ń gbà wẹ́ owó míìkì kan àwọn èèyàn kọ̀ọ̀kan ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Gbogbo ẹ̀yin Possibility Family, àwa náà ń gbàdúrà fún yín lójoojúmọ́ tí ẹ̀ ń tọ́jú pé tẹ́ ẹ ti gba iṣẹ́ ìránṣẹ́ yìí wípé alájọrò àjàgà ni wá. Bí àwọn kan bá ṣe nínú Bíbélì, ẹ̀rí Kélébù ṣe, Joshua ṣe, àwọn obìnrin tá a rà padà lọ́wọ́ ẹ̀mí àìmọ́ wọ́n ṣe, Dọ̀kásì ṣe, wọ́n dẹ̀ gba èrè rẹ̀. Ajẹ́pẹ́yìn náà ní èrè kan tí ẹ máa gbà ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ìpè mi, dandan ni ó máa san èrè iṣẹ́ yín fún yín. Gẹ́gẹ́ bí àkòrí wa lẹ́nu wípé kò sí nǹkan tí ò lérè, ìtẹ́yìn náà ṣe é fún mi, ó máa ní èrè lórúkọ Jésù. Àkókò tí mo mọ̀ yín, ìdùnnú mi lẹ jẹ́. Lórúkọ Jésù, èṣù ò ní fi yín pa mí lẹ́kún. Tí n bá rí tẹ́ ẹ pè mí báyìí, tí n bá rí aago yín, mo ti mọ̀ wípé owó nìyẹn tèmi èyàn ọ̀nà lóluwà tí ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè. Gbogbo ọmọ tó tara yín jáde, lórúkọ Jésù, ìdùnnú ni wọ́n mọ̀ bá pàdé. So mo kí yẹn kú tọ́jú mi. Lórúkọ Jésù, yóò dára fún yín, orísun yín ò ní gbẹ o. Àdúrà wo gbà. Ìwọ náà o lè darapọ̀ mọ́ Possibility Family, àwọn ará àwọn tí wọ́n ń gbé ìyá àdúrà sókè, tí wọ́n ń tọ́jú ìyá àdúrà. Ẹ̀rí tí mo fi ń tóbi, tí mo fi ń sara, yóò dára fún wa lórúkọ Jésù. Àdúrà wo gbà. Ó máa dàbí ẹni pé tí mo bá ti bá wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kí n má kó lórí platform yìí mọ́, ṣùgbọ́n àkókò gbà wá láàyè. Mo kí alẹ́ kan sí lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ má gbàgbé láti like page wa tá a pè ní Possibility Chapel International. Èyí ni irúgbìn tó kọ́kọ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ìyókù di ọjọ́ Friday ní ìlú Àkúrẹ́, nígbà tí èmi àti ẹ̀ta pàdé, ayọ̀ àti àlàáfíà òun la fi máa pàdé. Mi ò lè rí fọ́tò rẹ lórí Facebook kan gbé RIP síbẹ̀, fọ́tò tèmi náà ò ní rí gbọ́. Ọmọ ọwọ́ kan kìdí ẹ̀kú lójú ọwọ́. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láàyè, ò ní bá wọn mọ ikú ọmọ láyé, èmi náà ò ní mọ ikú ọmọ láyé. Ọkọ wa ní kú mọ́, kò ní kú mọ́ wa lórí o. Bẹ́ẹ̀ náà ni àwa aya náà à ní kú mọ́ àwọn ọkọ wa lábẹ́. Ẹ má gbàgbé, ẹ já máa tọ́jú àwọn ọkọ wa. Ọkùnrin fẹ́ràn oúnjẹ tó dáa o, ṣèbẹ̀ tó dáa o. Àsìkò ìwé ni pé ọlọ́mọ ọlọ́mọ lọ́lọ́kọ, ọlọ́bẹ̀ lọ́lọ́kọ, Nígbà tọ́lọ́mọ ẹ̀ bá padà dé, nígbà tí ọkọ ọbọ̀ fi padà dọ̀dọ̀ ọlọ́mọ, ọlọ́bì ó ti lọ́kọ gbó. Nígbà bá gbé fìlà wájú tíṣe ọmọ bá ṣe tán, lọ́kọ́ àmọ́ bọ̀ lé gẹ́gẹ́gẹ́ láàmú bínú ọ̀rọ̀ kan náà mo ní dá mọ́ mi ṣèbí dádì ìta wa ni ẹ dáríjì wọn, ẹ gbà wọn lé sórí gbogbo ìtọ́lọ́yẹ tí ọlọ́bẹ̀ ti lò tán. Ìwọ láàmú ṣètọ́jú rẹ̀ níjọ́ tí ó lóògùn àárọ̀, níjọ́ tí ó lóògùn ọ̀sán, níjọ́ tí ó lóògùn alẹ́. Ó kù ti di kẹ́hẹ, ó ti dé sí Ọlọ́run. Ìgbà ní ètò adé sí ọ. Ọlọ́bẹ̀ lónìí ṣèbẹ̀tọ̀ dá fọ́kọ rẹ, mọ̀jẹ̀ kan fọbẹ̀ gbọ́kọ rẹ. Tọ́ọ̀bà mọ̀bẹ̀ sí lọ kọ́ ọbẹ̀ dín ata yí àmàlà sílẹ̀ nu kọ́ fọ́ra ń pàkọ́ pẹ́pẹ́pẹ́ báyìí bí ọmọdé kọ́ jẹ tán báyìí kí ríngì tó ń fóònù rẹ̀ ọmọ ọdún kọ́ mọ́ ní kíni màìdíyà lọ gbé ọjẹ́njẹ tán dáa.